Professor Bego ń bọ̀.
Aráyé.
Professor Bego ń bọ̀.
Èrò ọ̀nà.
Professor Bego ń bọ̀.
Óyá.
Professor Bego ń bọ̀.
Aráyé.
Professor Bego létí òkun. Ẹ wo Professor Bego létí ọ̀sà. Ẹ wá wo Professor ṣe ń pidán. Ẹ wá wo Bego ṣe bẹ́ẹ̀. Ẹ wo Professor Bego létí òkun. Ẹ wo Professor Bego létí ọ̀sà. Ẹ wá wo Professor ṣe ń
Gbẹdẹdẹ.
Ẹ wá wo Bego ṣe
Ẹ̀dùn wáńdà rẹ̀ ó ti gbélédé. Àlàyé tún dé lakọ.
Professor Bego ń bọ̀.
Bẹ́gò jọ o.
Professor Bego ń bọ̀.
Bẹ́gò jọ o.
Professor Bego ń bọ̀.
Ọmọ bí ìyàlẹ́nu láyé lé o. Ọmọ ìbílẹ̀.
Professor Bego kórè dé tilẹ̀
Àlàyé jẹ́ ká yú àwọn tí wà. Ìyàlájà ó máa ń sanwó tiwa ni ó tún lè lé.
Professor Bego kórè dé ọba.
Ọmọ ìbílẹ̀ mo gbé mo kú mo dáná. Ọmọ ìbílẹ̀ yàlájà.
Ọmọdé àti àgbàlagbà.
Wọ́n dá fún Bẹ́ẹ̀gò.
Ó gbé titun dé o.
Bẹ́ẹ̀gò ọmọ ìbílẹ̀.
Arúgbó àtòmídán ẹ jáde wá, ẹ wá wo àrà
Ẹ̀bẹ̀rẹ̀ kẹ́mi nígbà mi. Ẹ̀bẹ̀rẹ̀ kẹ́mi nígbà mi. Ẹ̀bẹ̀rẹ̀ kẹ́mi nígbà mi. Ẹ̀bẹ̀rẹ̀ kẹ́mi nígbà mi. Ẹ̀bẹ̀rẹ̀ kẹ́mi nígbà mi.
Ilé ló fẹ́, ọkọ ló fẹ́, ó dé alára gbà yí dá. Professor Bego ń bọ̀.
Ẹ̀bẹ̀rẹ̀ kẹ́mi nígbà mi.
Professor Bego ń bọ̀.
Ẹ̀bẹ̀rẹ̀ kẹ́mi nígbà mi.
Professor Bego ń bọ̀.
Ẹ̀bẹ̀rẹ̀ kẹ́mi nígbà mi.
Professor Bego ń bọ̀. Professor Bego ń bọ̀. Professor Bego ń bọ̀.
Bẹ́ẹ̀gò, ó ti fi dẹ́kan lójú mi rí.
Ẹ wo Professor Bego létí òkun.
Èmi fẹ́ràn rẹ o.
Ẹ wo Professor Bego létí ọ̀sà.
A máa dùn, a máa pidán. Ó ń dán ni.
Ẹ wá wo Professor bó ṣe ń pidán.
Ẹ̀rọ ẹ̀ka mi nígbà mi.
Ẹ̀yin mọ́ríwó, ẹ kú àpèrè o. Ayi, òwe àwọn bàbá wa mọ́nímọ́ní, òwe àwọn bàbá wa mọ̀yẹ̀mọ̀yẹ̀, àní sórí ibú, àní sáwọ́ ẹjọ́, àní ìlú okun ẹjọ́, àní ìlú okun ẹjọ́. Ẹ wò mí, ń bọ̀ ní ń bọ̀, àwọn làádẹ́ ni. Ẹgbẹ́ àbẹ́gbọ́, igi gọgọrọ má sì gún lójú.
Àtòkèrè báyìí la ti wò.
Àtòkèrè láti kí mo sí rẹ̀ mọ́ lúwo. Ẹgbẹ́ mi o, ẹ̀yin mọ́ lúwo, ẹ fura o. Torí pé pánsá ò fura ọjà náà, àjà ò fura àjà jì ń bẹ̀.
Bónílé ò bá fura,
ó lè yí òkò. Ẹ wò mí, ọ̀rọ̀ sùnùkùn ojú sùnùkùn ní ẹja fi wò. Sábà pé nínú ìlú yìí, àtọ́ba àtìjòyè, oyún inú àṣẹ ìdí, àtẹ̀wé àtàgbà, àwa awo tí wọ́n gbẹ́kẹ̀lé rèé o. A sì ti ń fàwọn èèbó jẹun bọ̀ Ọjọ́ ti pẹ́ kọ̀mọ̀tọ́wọ́ wa fọ́dànù tàbí kọ́ya ayé tí wọ́n múra àti yàrá yìí torí pé èpè ti bọ́ ọ́nú àyíká mọ́. Báàbà sọ́ra àwọn awo òpìdán kan wọ́n ti ń wọnú ìlú wa yìí léètọ́ ṣe wípé wọ́n lè da epo sí ààlà tíá. Lẹ́yìn ọba sì kígbe pé epo lòwúrú ẹ kọ́kọ́ kìlọ̀ fún yẹn yìí. Ẹgbẹ́ mi pé epo mòrù dákun ṣàánú mi, mo fẹ́ ká tètè lójútùú ọ̀rọ̀ tí mẹ́lẹ̀ yìí.
Olúwo mi àsápè, ẹkùn tó fi torítorí, ẹkùn tó fi tìrùtìrù, ẹkùn tí ò jẹ́ kan tó tó pètèpèrò ìmí. Ẹ̀bàjá ní sùúrù, ẹ̀bàjá jèbùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀. Ẹ̀yin ò ṣe jẹ́ ká ránṣẹ́ sárákùnrin ọ̀hún, ká fọ̀rọ̀ wá lẹ́nu wò, ká gbọ́ tí ó sọ. Nítorí àwọn àgbàlagbà ní àwọn onígbàwọ̀ onígbọ̀wọ́, báwo ò bá gbàwọ̀ onígbọ̀wọ́, àwọ̀ á tẹ́, àwọ̀ á ya.
Ìyá àbíyè, ìgbà olúwo tó pàwé àlọ́ bàtà bàtà tó wá lẹ́fọn ni. Ọmọ wípé bá bá tọ́lọ fún wẹ̀rẹ̀ yóò lọ sọgbó. Apè yẹn bẹ́ bọ̀ balaba kọ́ ọmọ dànù ìlú warú. Ẹ má jà àbáláyé o, torí pé ń bọ̀ ń bọ̀ ni o, olúwo.
Ọmọládé rè.
Olúwo.
Kò dáyé.
Ẹ mà kó àpèrè.
Àpèrè yẹ wa.
Ńgbà tí eégún sọnù tẹ ẹ ní kóbìnrin ilé ó máa wà. Ǹjẹ́ tó bá dalẹ̀ ọlọ́mọ ò ní wọ́mọ ẹ̀ náà. Èyí bí arákùnrin yìí wá ṣe ọrọ̀ ajé tiẹ̀ lù tiwa ni, àbí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, bó bá dẹ̀ ṣe wọ́n bá yóò ṣe padà sáyé ẹ̀.
Ẹ lọ agbẹ̀tutù bọ́yọ̀rọ̀ mi ò yọ dáadáa, kì í ṣe irú àwọn rádaràda tí ń ṣèṣekúṣe bàbá ẹ̀ làwọn. Ayò ẹ̀jẹ̀ wọn á bá ọ̀rọ̀ mi délẹ̀ kí wọ́n á là fún kí n tún fún ẹ̀ là lọ́rọ̀ bàbá là kì í yé èèyàn. Ayé dédé bí ọwọ́ aago 11 sí 12 lánàá níwájú gbàgede mi lọ́kẹ́rù rẹ̀ wá tí ń gbé ìpínlẹ̀ tí ń pa tí ń pínlẹ̀ yìí. Ayé wọn ò sáà gbọ́dọ̀ máa pariwo ní gbàgede èèyàn kéèyàn ọgbọ́n yọjú wo kí ni ń bẹ. Ojúlóbìnrin mi ní kò wọ́n yọ wo àwọn wo ní ń pariwo. Iyọ̀ tí ó yọjú báyìí ojú ó bẹ̀rẹ̀ lọ́ba bẹ̀rẹ̀ sí ní wòran arákùnrin láti bí aago 11 sí 12 ọ̀hún. Nígbà tí ń tó bí aago 9 ọwọ́ ọ̀rọ̀ lẹ́málẹ́ tí awo òpìdán yìí tí ń palẹ̀ ẹrù rẹ̀ mọ́, ìyàwó mi tó lè ṣiṣẹ́ kó lójú kan so tó wà kó tó padà wà bá mi nílé. Bí ìbá ṣe pé ọlá ìnílé mi ò gbódú ọ̀rà, ìyá mi adẹ̀mùdẹ̀mù àgbá ìnílẹ̀ ẹ̀jẹ̀ sọ ìgbélàbẹ̀ ní fi bọ́rí tiẹ̀ ní kùtùkùtù. Bí ọba sọ láàyà mi, obìnrin yóò bá kọba kìbá ti tẹ̀lé. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni, àwọn ààrẹ pọ̀ dàmú kìbá tẹ̀lé.
Ìwọ ọ̀rọ̀ yìí ṣẹ̀ṣẹ̀ wá nítumọ̀ míì sí mi. Ọ̀tọ̀ lójú tèmi fi wú ọ̀rọ̀ ọ̀hún tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nígbà tẹ́ kọ́kọ́ gbọ́rọ̀ ọ̀hún kalẹ̀, mo ti fojú wo pé bẹ́ẹ̀ yẹn bá dé inú ọjà bòmí bìbà, níṣẹ́ lẹ́ẹ̀rí àwọn aláta tí kálukú ọ̀lọ́ rẹpẹtẹ. Bẹ́ẹ̀ ìkan òsì díkan lọ. Ajé ìyá ni kò papọ̀ mọ́tọ́mọ́. Ṣùgbọ́n ní ẹ̀fọ́ kùn ní lé ẹ̀fọ́ kúrò láwo. Ojú ọ̀run báyìí sì tẹ̀yẹ́ fò láì fapá kanra àwọn tí kálukú sì mú jáyé rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ojú tí mo kọ́kọ́ fi wo ọ̀rọ̀ ọ̀hún nu. Ṣùgbọ́n gbàtẹ́ wá gbé tó lóbìnrin wọ̀ yìí, ó léwu o. Ó léwu, mo sì fẹ́ kí gbogbo wa yìí kẹ́sà kíyèsí ọ̀rọ̀ ọ̀hún lọ́nà tó gbà léwu. Èkíní, gẹ́gẹ́ bí olúwo ṣe sọ yìí, ẹ rí pé ògùn nílò. Torí mo ti gbọ́ nípa irú ògùn bẹ́ẹ̀ rí nígbà tá a bá bá mi ń bẹ láyé. Wọ́n ní ọwọ́ ọ̀bẹ lọ́bẹ fi bẹ sún láwọ́ gbóngbóng ọwọ́ ní gbóúnjẹ ẹsẹ̀ nu. Ẹsẹ̀ mi ò sì gbọ́dọ̀ bẹ́ẹ̀ ni mo múra ẹgbẹ́ àbùsọ̀ mọ́tì ojú la fi wòye ọ̀kankan fi ògùn ni. Ojú tí a mọ tí ọba ti ṣẹ́ pàkó báyìí tó ti ṣẹ́ sí ìyàwó olúwo yọ ọmọ tẹ̀lé lọ ni. Ògùn ni ó káwa afurasí torí kí ni ó yẹ ṣe é ṣe kọjá pé bó ṣe ṣẹlẹ̀ sí olúwo yìí ó lè ṣẹlẹ̀ sí wọ́n lọ́la, ó lè ṣẹlẹ̀ sí wọ́n. Ẹ kúkú mọ̀ pé ìyàwó tèmi ò síra àkọ́rá yìí jákujáku. Àbẹ́ bàbẹ́ ìyàwó mi ọ̀rá yìí rárá kò lè dé bẹ́ẹ̀, ṣùgbọ́n torí tí ẹjẹ́ àtètè bọ́rọ̀ òun lọ́kùnkún dùn ẹgbẹ́ àbẹ́ ẹ̀gbọ́ kó fìlú lẹ̀.
Ọ̀kàrẹ̀ arógèsì arómaróyà oró dẹ́dẹ́ wọlé awo. Gẹ́gẹ́ bí àṣẹ èmi olúwo tí bolúwa ti fẹ́, arákùnrin ọ̀hún ooru rẹ̀ mú mi nílùú yìí, mo fẹ́ kó fìlú yìí sílẹ̀ nígbàdàn ṣẹ̀ṣà agbẹ̀tutù jíjì.
Ilé ìṣẹ̀dá wọn pààrọ̀ kò lé ọlọ kó rè mú ba pé kó fi ìlú yìí sílẹ̀ lójú bọ̀rọ̀. Kẹ́ ẹ sọ fún Kẹ́ ẹ sọ fún ẹ pé kó fi ìlú lẹ̀.
Wọ́n mú lọ.
Ẹ ǹlẹ́ bàbá. Ẹ̀yin lẹ bèrè bẹ́gò.
Èmi ni.
Ó múra lọ́wọ́.
Ẹ kò burú, ẹ ṣeun. Ẹ ṣeun.
Ẹ ra bàbá.
O ẹ.
Sí òsì.
Ẹ kó má bàa sí ni. Ló ní kí n fún ọ láròkò yìí. Gbàgbàgbà kí ní lọ́wọ́ mi. Ọtí rí. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ bí ò bá sì yí ọ ìtumọ̀ àròkọ gbé fún wọn tó bá lóye àbọ̀ wọn tó lé mọ̀ kán bẹ́ẹ̀ tú kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ dákun bàbá. Bàbá.
Professor Bẹ́gò ń bọ̀.
Èrò ọ̀nà.
Àròkò làròkò ọ̀nà tẹ wúyẹ́ káwọ́ mọ́lé.
Professor Bẹ́gò
Ọ̀tẹ̀ àwọn awo yìí ọmọ kéré o.
Bóyá.
Professor Bẹ́gò ń bọ̀.
Aráyé.
Professor Bẹ́gò ń bọ̀.
Èrò ọ̀nà.
Professor Bẹ́gò ń bọ̀.
Ẹ káàsán bàbá.
Dákun, ó ṣoríire, ìfà gbé ọ, ọ̀run mi ló tún tiẹ̀ sí.
Yes, sir.
Àdúrà rẹ
Ẹ sì kú àmójúbà sà.
Àmọ́ ojúbà kíni?
Bẹ́gò ni.
Ta ni ń pè bẹ́ẹ̀?
Ah, bàbá ẹ tí gbọ́ ni. Bùrábọ̀dé yín náà ní jẹ́ bẹ́gò o. Àgbogbo aráàlú ló ti mọ̀ wọ́n sí bẹ́gò nísìnyí.
Bọ̀dé.
Bẹ́ẹ̀ ni bàbá.
Bọ̀dé tèmi.
Bẹ́ẹ̀ ni.
Bóló ti rí?
Níwájú family house gangan ni mo ti rí wọn bàbá.
Bọ̀dé ti rìnrìn àjò ọjọ́ pẹ́.
Mo fojú mi báyìí rí wọn.
Ipa ọmọ ṣe ọ̀hún nílẹ̀ ọmọ ṣe àmọ̀dúpẹ́ ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí mo mọ̀ dúpẹ́. Bọ̀dé wálé.
Bẹ́ẹ̀ ni sà.
Ọkọ̀ wo ló gbé wá rí?
Ah, bàbá wọn ìgbọ́kọ̀ kankan lọ́wọ́ o. Lẹ́yìn polybag tí wọ́n fà lọ́wọ́.
Dákun, dọ́dọ̀ rẹ̀ ó pé mo ní sí òní dọ́dọ̀ mi ni. Ó pé mo ní kọ́ dọ́dọ̀ ebi wọ́n mọ̀ mí dáadáa.
Bẹ́ẹ̀ ni sà.
Ó pé mo ní kọ́ dọ́dọ̀ mi. Ó jèrè. Ó jèrè.
Professor Bẹ́gò ń bọ̀.
Èrò ọ̀nà.
Professor Bẹ́gò ń bọ̀.
Bóyá.
Professor Bẹ́gò ń bọ̀.
Ẹni ọkọ sẹ́yẹ kí owó náà. Ẹni tí ọ̀bá kọ́ sẹ́yẹ tí kò ló lè fẹ́ mọṣẹ́.
Professor Bẹ́gò ń bọ̀.
Kéèyàn rèrè àjò láti bí ọdún 30. Ìjàmbá adétọ́wé. Bí o tiẹ̀ gbé mọ́tò wálé kí wọ́n rí pé èèyàn gidi dé.
Ẹ wo Professor Bẹ́gò létí òkun.
Ọmọ àkẹ́ ń jẹ̀gbọ́n ọmọ.
Ẹ wo Professor Bẹ́gò létí ọ̀sà. Ẹ wá wo Professor bó ṣe ń pidán.
Jẹ́ bó ṣe jẹ́.
Ẹ wá wo Bẹ́gò.
Nǹkan rí ò ní bàjẹ́.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Sọrí olóògùn ni ọ́ o.
Èèwọ̀.
Olóògùn tí jẹ́ dáadáa ni ọ́, olóògùn tó jẹ́ pé bọ́ bá kọ̀yàn ní nǹkan àmọ́ jẹ́ ìdí rè. Sọ ma pé ilé awo ní ìgbà àwọn kọ́ ni. Ọkọ wa láwọn aṣẹ́ kan tó ní ajá wa ká jẹ́yìn ń ọ̀kọ́ kàkún o. Àwọn ọ̀gàn díẹ̀ máa délé máa ṣe àárò pé ẹ jẹ́ ǹjẹ́ ń dánwò. Nígbà tí wọ́n jò tẹ́tẹ́ tí wọ́n dánwò ó sì jò. Iṣẹ́ tó dáa gbà lọ kọ àmì ìrìn ogun ológun burúkú lọ́wọ́ oògùn kan lẹ́ lọ́wọ́ yìí.
Ọ̀rọ̀ mélòó la aṣọ tá a fi kan purọ́? Èmi àjànàkú ọ̀rọ̀ bìtì wólu ni mọ́lẹ̀ bí ẹ̀bìtì àjẹ́ńkí olókùn padà bàbá ta ní owó ẹbọra lè kò sí. Èmi ẹ̀kú fọ́ọ̀gù tí ń dúró ti kanra ti kanra ẹbọra tí kú wọ́n pa ní àràmàkà tí dúró gbogbo tí méje yẹn mélòó la aṣọ. Tàbá nílò èrè ṣe nǹkan báyìí bẹ́ẹ̀ ni wéré ni ó dáhùn. Ọ̀rọ̀ tí mo wá ṣe ọ̀wọ́n wàhálà tí mo ṣe títí tí wọ́n fi dolójú kan nu wọn.
Àwo ọ̀wà gbọ́n tí wọ́n sọ. Bàbá ní àwò ká má wò ń wò tọ̀tì tàbí nǹkan kan. Ọmọ nǹkan mọ nǹkan díẹ̀ máa ń bẹ lọ́wọ́ rẹ torí máa ń pin náà tọ́jẹ́ pé ó mà lè. Débi pé ńgbà mi àmọ́ kèso bọ̀ mú yóò fèso èso mẹ́fà nísì mẹ́fà yóò gbà bọ́ símú rẹ̀ yóò sì lọ ní tẹ̀ẹ̀n.
Òmí ń jọ mo ti gbọ́rọ̀ kò fún ni mo ti sọ fún mo gbogbo nǹkan mo mú wá kó tó fojú kàn mí báyìí tufutufu ni mo wá gbàrò kò ọ̀hún fún ó bẹ̀rẹ̀ sí mi lọ́tún mi wò mí ọkùnrin bí ò bá yí ọ rèé pé ọ̀wọ́n ọ̀mọ̀ràn àbí ọ̀wọ́n olóye kan ṣàlàyé àròkò yìí fún wọn. Irú àrà wo ni ìbá máa dá? Ọ̀rọ̀ yìí yé mi ṣe rí irọ́ ń bẹ nú ọ̀rọ̀ rẹ̀, irọ́ ń bẹ ń bẹ.
Àtẹlẹgijọ́ ògùn lèmi náà. Àbámọ̀dá pọ́nbélé nílò. Bọ́bá ní ọba gbìn bí yo. Gbólóhùn tó ti sọ pé ìgbín bẹ́ẹ̀ bí.
Ọ̀dà èso tí fi ń bọ mú nǹkan.
Àbámọ̀dá ni ọ̀tá.
Irọ́ purọ́ purọ́ ni ó dé. Awo ó sórí rẹ̀.
Ẹ òní ọ̀sìn lọ.
Ẹ wo Professor Bẹ́gò létí òkun.
Ẹ jájọ débẹ̀ ọdún fẹ́ padà wọlé nù.
Ẹ wo Professor Bẹ́gò létí ọ̀sà. Ẹ wá wo Professor bó ṣe ń pidán.
Ewé àtegbò tiwa ni o, ewé àtegbò tiwa ni.
Ẹ wá wo Bẹ́gò ó ń ṣe bẹ́bẹ́.
Ewé àtegbò káfí jẹun ká jẹ́ ewé àtegbò tiwa ni kíkà máa ní tó.
Professor Bẹ́gò ń bọ̀.
Ẹ káàsán bọ̀dá.
Professor Bẹ́gò ń bọ̀.
Tani wò yìí?
Bọ̀dé yín náà ni. Èmi ni. Bọ̀dé yín ni.
Bọ̀dé tèmi.
Bọ̀dé yín kan náà ni.
Mo ti gbọ́ pé o ti dé láti bí ijọ́ mélòó. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń bọ́ àdó mi. Mo tún rán yàn sí ọ Bọ̀dé.
Wọ́n jíṣẹ́ yín irọ́ ọ̀dà torí ẹni ọba kúrọ̀ ọ̀dàlẹ̀. Ṣùgbọ́n lálẹ́ ìjẹta tó máa ń jíṣẹ́ yín àná lọ́dún yẹn wá. Máa gbé ọ̀kadà lánàá láti family house wa sí pápá ní wọ́n ní 150 mọ́tò òní jẹ́ gorí ẹ̀ láyé mọ́tà ká oṣù dànù. Ní ọ̀dọ̀ wa lọ́hùn ọ̀kadà 30 naira 20 naira kódà èmi á máa gun ọ̀kadà 15 naira. Wọ́n á ní 150 mo ní mi ò ní gùn. Látàfẹ́júmọ́ mo ti wá jí wọ́n á gbà kọ̀rọ̀ ní mi dé láàárọ̀ yìí. Àbújá mọ́gba.
Àbújá ló bá dé yìí.
Bẹ́ẹ̀ ni.
Bọ̀dé. Bó o ṣe wọ̀lú nì.
Bẹ́ẹ̀ ni.
Kí la aṣọ òru àwọ̀ yìí torí Ọlọ́run láì ṣalágbé.
Aṣọ mi ni. Aṣọ mi Guinness ni aṣọ gidi ni o.
Aṣọ yìí lọ wọ̀ láti fámìlì ẹ̀ ò sí wa wáyé.
Ẹ jẹ́ mi mo ní nǹkan mi.
Ń bọ̀ aṣọ múròde ní kíní rẹ ọ̀hún ni àbí aṣọ tó fi ń ṣe pidánpidán yìí?
Ẹ mọ̀ pé àwọn aṣọ ẹ̀rẹ́ là fi pidán, èyí ìṣaṣọ dán.
Ó ṣe láàárọ̀ ọmọ tí ń jẹ ewu. Ọmọ gọ ẹ̀yìn ọmọ ní ọ̀pá àgọ̀kí ọ̀pá. Bọ̀dé. Ọ̀rọ̀ àgbà tí ọba ṣe láàárọ̀ yóò ṣe lálẹ́. Ọmọ ni. Nígbà náà lọ́run tí bàbá ń pariwo. Ẹ mójútó kinní yìí, ẹ mójútó ìtẹ́ ẹ ṣe. Wòmí wò, ààbọ̀ ẹ̀kọ́ ọ̀yọ́ ọmọlúàbí tó ọba mọ̀ ńláriwo tí bàbá ń pa ní ọ̀nà lọ́wọ́. Ọmọléèwé tí ọ̀kọ́ ẹ̀kọ́ lẹ́yìn àkọ́yanjú yóò ṣẹ̀rù ẹgbẹ́. Ọmọ ẹ̀kọ́ṣẹ́ tí ò mójútó ṣẹ́ Bọ̀dé yóò mọ̀ sí ẹgbẹ́ rẹ̀. Àgbẹ̀ tí ń dá oko tí ò mójútó oko tí ń dá yóò mọ̀ ṣẹ̀rù ẹgbẹ́ ẹ̀. Gbogbo ohun tó kù kẹ́dà ó ṣe láyé yìí tí ọ̀bá mọ̀ mójútó Bọ̀dé ó ń tọ̀ wọ́n mọ̀ jìyà ilẹ̀ yìí tí ń dé bá ọ yìí. Ká mójútó ṣẹ́, ká mójútó ṣẹ́ ńjọ́ náà lọ́hùn-ún. Tó bá jọ pé ọgbọ́n tí bàbá wí. Ebi ńgbà tí bàbá rí wípé bí kò mọ̀kúta kò sọ sí ọwọ́ yìí kó di ọwọ́ yìí ni bàbá ń wò pé pidánpidán lọmọ yìí ó ṣe, ṣùgbọ́n kó fi ti ìbílẹ̀ wa ìkùn.
Tẹ́sí mọ̀ pé gbogbo gba mo fi ń pidán o, ẹ mọ̀ pé mo ń gbìyànjú táyà ọmọ pariwo bẹ́ẹ̀gò wọ́ndà bẹ́ẹ̀gò wọ́ndà.
Ẹgbẹ́rẹ́ tó ń ponú afọ́fúngbé mu. Tó bá jẹ́ pé wọ́n kọ́ àbọ̀ ẹ̀kọ́ kó o mójútó ṣẹ̀ṣẹ̀ ńgbà náà kò ní ràn ọ́ lọ́wọ́. Wọ́n ràn ọ́ lọ́wọ́. Ìwọ wàwá tó fi lé ńgbà tó lọ ńgbà náà lọ́hùn. Kí ló fi bẹ́tà wa rí? Ẹ̀mí náà fẹ́ bí ọ̀nà pé ẹ ti wá dé ni àbí ẹ̀kàn tá a pa wá ẹ̀ tún padà.
Bí tí mò ń bọ̀rọ̀ lọ gan-an torí gbà wọ́n ní bọ̀dá ti kọ́ ní pápá mo ní ọlọ́mọ ti ṣe o nǹkan tí lọ́sọmọ lọ́dọ̀ wa lọ́n sí rè kì í ṣe pé ọwọ́ tèmi náà jí tí n bá ń pidán àwọn èèyàn pè pìtì mọ́ ni ṣùgbọ́n àwọn awo olúwa ní ẹgbógundé Ọ̀sọ́kùn òrùkan ní ẹ̀pàrọ̀ kò fún mi pé kí n fi lulẹ̀.
Ọ̀gbọ́ bọ̀ ìnàkí arógo wọn pa fún ọgbọ́n àbí wọn bòrò lé ọ́nù.
Orò nu.
Wọ́n ṣí ọ́nù nù.
Mo sá wò náà torí gbogbo ohun tí mo kó jọ, mo ta gbogbo ẹ̀dá kí n tó máa bọ̀ ni.
Ṣe ti wá dé báyìí?
Mo ti dé. Gbogbo ohun tí àwọn nǹkan tẹ́bà máa fi hàn mí tí yóò fi tán jọra wọn, mo ti wá dé báyìí.
Ojú pé eégún lóde òde ọ̀dà. Ẹ máa sọ pé òde nílé mọ wálé tí bàbá máa tẹnu mọ́ kí ní wàá tó yẹ tẹnu mọ́.
Wọn mọ
Òde nílé mọ wálé ẹnu òde lé ọ wálé nù. Bọ́mọdé bá peku adájẹ, tọmọdé bá pa ẹja adájẹ, njọ́ bá pààrọ̀ gidigba ní àkóbá òbí rẹ̀ nílé tó ṣe nílé tó dé bá o. Bọ̀dé ju gbogbo ẹ lọ, ààbọ̀ ẹ̀kọ́
ọ̀dà mo tiẹ̀ ti á dé báyìí sẹ́ẹ̀.
ìyá rẹ̀ fi jẹ ni. Nígbà tí wàá dé yìí tẹ̀tílẹ̀ wá múṣẹ́ ní ọ̀kúnkúndùn yìí, wàhálà tó wá sá fúnjọ́ náà lọ́hùn-ún torí bàbá ti fi ègún náà lélẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọmọdé ò bá ṣe wàhálà tó lóun fẹ́ jẹ́ èèyàn bí ó ti rí fún bí ó ti rí fún ni bẹ́ẹ̀ ò ní kò ní ó sì ń da báyìí. Wàhálà àgbà náà ó ṣe o. Ó bẹ̀rẹ̀ láti bí odó gúngún. Àwọn ọmọ tèmi jẹ́jẹ́ bí ọmọ tiẹ̀, àwọn àbúrò rẹ̀, wọ́n á máa mú ọmọ ewé àti egbò káàkiri, ó rè máa já, ó rè máa wà. Wọn ò ní mú ọ ní ìmú ọmọ ẹ̀já àti bàbá kankan rárá. Wọ́n mú ọ ní mú ọmọ tó fẹ́ kọ́ṣẹ́ ni, kórìírí ó lè pé.
Odó gbogbo owó èèyàn tí máa ya ń bẹ̀ náà ni.
Àyọ̀yà ó gbọ́dọ̀ yà, ebi lọ sáfúngbà náà lọ yọ àyà lọ́tẹ̀. Ẹ ǹlẹ́, káàbọ̀.
Ọ̀dà kò sí ọmọ ó ti yá.
Àwọn obìnrin rẹ̀ ń bẹ́lẹ̀ ọ̀wọ́lé wọn wá ń jẹ fún ọ.
Ìyá Àdìo ọkọ yé dé o.
Màìjà, ó ti parí iléèwé báyìí o. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ṣé o mọ ohun tó kàn báyìí?
Kí ni nǹkan tó kọ?
Ìyàwó ló kàn ọkọ mi.
Mummy, kò tí ì kan ìyàwó báyìí.
Yes.
Ẹ tí èèyàn bá parí school tán, èèyàn á níṣẹ́ gidi lọ́wọ́. Tí èèyàn bá níṣẹ́ gidi lọ́wọ́, èèyàn á ríyàwó gidi fẹ́. Ẹ ètò ọkọ ni à.
Ẹ rọra o. Ṣé ti ń lọ ni?
Ẹ ń wọ̀n tí ì lọ. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ mo gbọ́ nu yàrá, òun ló mú mi dá sí i. Ọ̀gbọ́ torí ìwọ tó ní iṣẹ́ ló kàn, iṣẹ́ kọ́ ló kàn. Ọ̀gbọ́ báwọn bàbá wa ṣe ń pòwe kan, wọ́n níbi tá a ti ń mú ginigi tí í tán, ibi tá a ti ń kógi wá igi yìí tán bẹ́ẹ̀. Bọ́ ọ bá fẹ́ yàwó lásìkò tó wà yìí, ìyẹn ò ní kíṣẹ́ tán. Bàbá ń barí ẹ̀, gbogbo ọ̀wọ́n tí ń fọ̀rọ̀ rẹ lọ, ọ̀wọ́n tó ń wá ṣáájú lọ́dọ̀ mi ni èèyàn bíi Musiliu MC lóṣòdì.
Daddy, Musiliu MC, èèyàn Koko Zaria. Ẹ dákun daddy, ẹ mọ̀ ọ́n.
Àti Koko Zaria o àti Musiliu o, gbogbo wọn pátápátá ọ̀dọ̀ mi náà ti ń ṣáájú.
Ah, tèmi mà ti dáa daddy. Ẹ wo ẹjọ́ torí Ọlọ́run, ẹ bá mi sọ fún wọn kí wọ́n tiẹ̀ ṣàánú mi, agbájúmọ̀ níwọ̀n. Ẹ tí wọ́n bá tiẹ̀ bá mi ṣe kékeré kó tẹ̀ jẹ́ kí n máa lọ Dublin kí n lọ gbaṣẹ́ bẹ́ẹ̀. Ẹ wo, ẹ ti láìkẹ́ ẹ jù, má ti tọ́jú yín jù.
Má ṣe yọ mi sórí bọ́ ọ bá tẹ ẹ fẹ́ ṣiṣẹ́ ibi tó pè ń ṣe bí ìlú àwọn òyìnbó nù.
Ẹ bẹ́ẹ̀ kí.
Bọ́ ọ bá débẹ̀, bọ́ ọ bá níyàwó, wọn ò lè gbowó tó Gíríkì fún ọ nítorí ẹ̀rù ó máa bà wọ́n. Bọ́ ọ bá ti níyàwó àti pẹ̀lú pàápàá ọkùnrin tí ò níyàwó, ọkùnrin yẹpẹrẹ ní, èèyàn lásán ní gbòòrò.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀gbọ́n, ó máa wù mí kó gbọ́ ohun tí ìyá rẹ̀ ń wí.
Ẹ̀yin daddy, daddy,
Àgbóyé ń gbọ́.
mummy, ṣẹ́rí tí n bá rántí ọ̀rọ̀ ara mi, ẹ̀rù á dẹ̀ máa bà mí.
Mo ń gbádùn ẹ̀. Kí ló dé?
Ẹ ṣé mummy, tí n bá wò pé mi nìkan ní lọ́wọ́ yín, ẹ̀rù máa ń bà mí ni. Àmì ṣẹ́rí pẹ̀lú ògo t'Ọlọ́run, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ sọ fún mi lójú báyìí.
Àmín,
Àsìkò tí oúnjẹ mi bá dé tẹ́ máa jẹ, Ọlọ́run ní pa yín fún mi.
àmín,
Èmi náà tí wọ́n ń wò wájú, Ọlọ́run á jẹ́ kí n pẹ́, kí n pẹ́, kí n dẹ̀ tọ́jú yín dáadáa.
Àmì o.
Ẹ fọkàn balẹ̀, tí n bá ti ríṣẹ́, màá mú ìyàwó gidi wá fún yín. Tí mi ò dùn, tá a sì gbéyàwó tí ẹ wà òkè.
Àmì o, àmì, àmì.
Ẹ gbọ́dọ̀ wà ní, ọ gbọ́dọ̀ wà ní bá a ti ṣe nù ní bí ṣiṣẹ́ kọ́rọ̀ mi yé ọ.
Aṣọ ìlú tó wọ̀ wáyé.
Èyí tí mo fọ ọgbẹ́ ọgbẹ́ ni
Ní ọgbẹ́ adójútì ní ọmọ ìwọ yìí. Á rán mi létí gbàdá bóyá lọ́la kọ́ wá kó àwọn nǹkan tí àwọn àbúrò rẹ̀ lò.
Ẹ ṣeun. Ẹ wo bọ̀dá mi, mo ti fẹ́ bá yín sọ̀rọ̀ kẹ́ tó jáde. Ṣé ẹ rí kíní ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nílùú tí mo ti wá àwọn kíní ìdán, mo fẹ́ múra sí i, mo fẹ́ kí ẹ ràn mí lọ́wọ́ ńbẹ̀ kí n tiẹ̀ tó padà wọlú ńlá kọ kí wọ́n rí wípé ah, bẹ́gò tó dé.
Ọ̀rọ̀ ti yé mi, má gbèjọ́ jù bọ̀ ká lọ.
Ìwọ ọbẹ̀ lákọ́ kí Yìí ti jẹun.
Yóò di jẹun. Mo jẹ́ kò ní tí jẹun.
Ẹ rọra.
Ẹlẹ́nu pẹ́tẹ́pẹ́tẹ́.
Mo ti ní pápọ̀ tí bá dé náà ni. Èmi náà ti ń.
Iṣẹ́ akọni ló fẹ́ ṣe yìí.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà bẹ́ẹ̀.
Kí ni sì jọ kí ni olúgbòǹtì bàbá wa máa ń lò ńgbà kan?
Àwọn kéyìí o. Ọmọ pé ìwọ̀n kì í gbélé.
Bẹ́ẹ̀ni.
Agbo ọ̀gẹ̀dẹ̀ ní í gbé.
Bẹ́ẹ̀ ni.
Agbo ọ̀gẹ̀dẹ̀ ní í gbé. Eléyìí ó mú lọ lu aládùn lọ́dọ̀ bàbá arígbangba sáàgùn. Bàbá ti dọ̀hùn.
Bàbá tó ń bẹ.
Òun kan ìlú aládùn kan ni. Sórí èmi náà mọ̀ yìí pé iye kíní dán rẹ̀ o yóò padà gbé ọ.
Àmín.
Èmi yóò mọ̀ torí ò lè fi ilẹ̀. Nígbà Ọlọ́run wa ti ní kó gbọ́rọ̀ nírìn yìí, mọ̀ pé n ti ń ṣàwọn àṣewọ̀ kan náà fún ọ tẹ́lẹ̀ sára. A wá fi àròkò yìí, a kò fi bẹ̀rẹ̀ àwọn ètò kan. Ó mú lọ́dọ̀ bàbá arígbangba sáàgùn nílùú aládùn. Tó o bá ti fi lé bàbá lọ́wọ́, yóò ti yé wọn. Sọ̀rọ̀ mi yé ọ. Bàbá ní ọkọ̀ bẹ̀rẹ̀ àwọn nǹkan àṣẹ ara kan náà tó ń bẹ. Sọ̀rọ̀ mi yé ọ. Tọ̀dọ̀ wa ní ọgbẹ̀yìn rẹ̀, tọ̀dọ̀ wa ní ọ wà lókè.
Ló wà lókè.
So ti yé ọ.
Ó ti yé mi.
Ọ padà bẹ́ẹ̀. Nígbà bá ní kí gbégbé ọmọ gbé ibẹ̀ ní gbé. Nígbà bá ní kí tẹ̀tẹ̀ ọmọ tẹ̀ ibẹ̀ ní tẹ̀.
Mo lè fi àpò.
Àfi àpò ní àpò náà ló fi sí. Ọ jẹ́ kí wọ́n mọ̀ pé akọni èèyàn ni wá. Èyí ni ó mọ̀ pé ayé ń bẹ, ènìyàn wà. Ayé ń bẹ, ènìyàn wà.
Bọ̀dá gbàgbé àwọn sẹ̀kẹ̀rẹ̀ ẹjọ́ sí jẹ́ mọ́ tẹ̀lé.
Orí ọ̀dà ọ̀rọ̀ tí mo sọ sí ọ tẹ́lẹ̀ ni wọ́n náà ń dá padà ń ẹ ṣùgbọ́n mi wá gbọ́rọ̀, èmi tètè padà lé.
Professor Bego Kórèdé ọba ẹ jáde wá.
Bàbá sẹ̀kẹ̀rẹ̀ náà, ó ti kú, bàbá ti kú. Bàbá ti kú. Ayé ń bẹ, ayé ń bẹ, ènìyàn wà. Ọmọ ọmọ kọkà tí mo sọ bàbá gbà náà.
Ọmọdé ẹ jáde aṣọ tuntun.
Ọmọ abẹ́yìn wọjà. Ọmọ yẹn bá kúrò yára yára rẹ. Bàbá ti kú.
Arúgbó àtòmídán ẹ jáde wá, ẹ wá wo àrà tẹ̀ ń jẹ́.
Ọmọ jẹ pé ní lọ́jà rẹ mọ́ lọ́ mọ́ lọ́ mọ́ lọ́.
Ẹ fún mi ní ìfìtì. Ẹ fún mi ní ìfìtì kí ni ló fi.
Ọ̀yà wọlé wọlé wọlé. Ayé ń bẹ, ènìyàn wà.
Owó ló fẹ́, aṣọ ló fẹ́, Professor Bego
Ayé ń bẹ.
Ẹ mọ́tò mi, ẹ mọ́ yìí ó kẹta.
Kórèdé. Ilé ló fẹ́, ọkọ̀ ló fẹ́, ó dé alára.
Kí ni mo lè ṣe fẹ́ lè fi bàbá rẹ̀? Ṣé bọ́ para mi lẹ́kọ̀ọ́ lè bá wà dáadáa? Ó ṣíṣe ló ń dúró ọ̀lọ́ ara ẹ̀ náà. Mo sọ fún pé kí wò sáré ìdílé àwọn ọ̀dẹ̀ ń dijọ́ òun lè kiri látàárọ̀.
Professor Bego ń bọ̀.
Ó mọ̀ àbí ṣé kọ́lọ̀ mi lọ sọ wà òkè.
Professor Bego ń bọ̀.
Tí lọ́ọ́ máa kú pẹ̀lú lẹ́bù tí mo tọ́jú ẹ̀ dé yìí,
Professor Bego ń bọ̀.
wà ó fún mi.
Professor Bego ń bọ̀. Professor Bego ń bọ̀.
Ládùúgbò mo sì lọ́ọ̀bẹ tó yìí. Wàhálà tí àwọn pọ̀ sí mi fún mi ló wá pọ̀. Wọ́n jẹ́ kó yé mi pé it's time for me now láti present ìyàwó tí màá fẹ́ wọlé. Mo wá wò pé mi mọ nǹkan táwọn parent ẹ̀ máa sọ, mi dẹ̀ fẹ́ ṣe nǹkan tó máa fún ìdẹ̀ bóyá àbí kí ni kí wọ́n fi nǹkan ṣe báyìí. Wo, má jẹ́ kí n parọ́ fún ẹ. Ibi tí mo love ẹ dé mi gan mọ̀ lọ́kàn ara mi. Sorry, tí n bá rìn báyìí, tóbi bá wò mí báyìí mi ní wo bẹ̀, máa dijú mi padà, máa rìn, máa kàn máa rìn lọ ní láì ní wò rán, láì rí anybody. Ibi tí mo lọ mo wò, because tí n bá ti ń dijú báyìí, bọ́sẹ̀ ni mo rí tí mo ń lajú.
Bọ́sẹ̀ ni mò ń rí. Tí mo bá sùn, ìwọ ni mò ń rí, ìyàwó mi. Ẹ́
So sure pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ yẹn?
Mi lè parọ́, mélòó máa sọ tí wàá parọ́ ń bẹ̀. I love you so much. Ẹ́ kò sí kan tó fẹ́ tí mi lè ṣe fún ẹ. Ẹ́
So sure kó máa fẹ́ mi torí ó mọ ibi tí mo ti wá o.
Bọ́sẹ̀, má tún máa padà sẹ́yìn mọ́. Ṣé mi tí mo mọ wá láti bẹ̀ẹ́ wá síbí báyìí tí mo wá tọ́jú ẹ̀, ṣé mi mọ nǹkan tí mò ń ṣe ni? Mo náwó lé ẹ lórí ló máa fi ń dùn mí pẹ̀lú gbogbo bó ṣe máa rí sí kọ̀ bẹ́ẹ̀ ẹni àwọn yẹn ló máa fi ń dùn mí gan. Fọkàn ìbàlẹ̀, you know I love you so much. Ẹ ẹ small guy. Ẹ̀rín yẹn náà ni, ẹ̀rín yìí ni ọjọ́ kan lọ, ẹ̀rín yìí ni. Ọjà.
Gbogbo àlàyé tó ṣe pátá ló yé mi. Ilẹ̀ wà tí ń ṣú báyìí. O ti gbọ́, wàá máa rèlé. Ṣebí bẹ́ẹ̀ kò ní.
Ẹ dákun, gbogbo òlérí tí wọ́n ṣe fún mi pátá nígbà tí bọ̀dà wọn ti kú, àwọn ò mú ṣẹ mọ́, àbúrò wọn. Wọ́n kàn dá mi dá bùkátà mi, èmi nìkan mò ń gbọ́ bùkátà àwọn ọmọ.
Kò sí ọ̀nà.
Ẹ dákun.
Nígbò tí já gbọ́ nìsín, ìgbésẹ̀ tá a bá gbé tá a fi rán ni sí nílùú tó wà. Tí ìbẹ̀ ìfiṣẹ́ lè lọ.
Ẹ ṣé, mo dúpẹ́.
Bẹ́gò náà.
Ẹ dákun ṣeun o.
Ní bẹ́gò náà.
Wọ́n kàn dá mi dá ní o. Látìgbà tí bọ̀dà wọn ti kú, wọ́n lé rí, wọ́n lè kà fún mi. Wọ́n ní bí n bá ti ń wẹ̀yìn báyìí, àwọn ni mò ń rí. Èmi nìkan wọ́n dá bùkátà àwọn ọmọ. Wọn ò sùn sí àwọn ò sì fowó ránṣẹ́ sí wa o. Àgbúrò wọn o. Ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́ o.
Bẹ́gò náà. Kò sí ìyọnu. Gbogbo ìgbésẹ̀ tó bá yẹ á gbé ń á gbé. Nílùú tó wà lọ́hùn, á pòṣẹ́ dìde sí. O ti gbọ́?
Ọ̀dà.
Ọlọ́run dá ọmọ sí. Ilẹ̀ tó sú ni bá rẹ́ni sẹ́nìkan ní ìsìn tí yìí bá sọ fún níṣẹ́jú rẹ tí ì bá fi ṣẹ́ lé lọ nísìn nísìn.
Ọ̀dà kò.
Wọ́n lẹ̀ sú ń wá máa lọ.
Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ ṣeun o.
Gbogbo ìgbésẹ̀ pátá tó bá yẹ ń gbé.
Ọ̀dà.
Owó ló fẹ́, aṣọ
Ẹ ṣeun.
O ti gbọ́?
ló fẹ́, Professor Bẹ́gò Kórèdé.
Ọlọ́run dá ọmọ sí. Ọ̀dá o, ó dóòrù kọjá o. Bẹ́ẹ̀kù náà.
Ilé ló fẹ́, ọkọ ló fẹ́, ó dé alára gbà yí dá.
Ọ̀gá o.
Mami,
Yes.
Professor Bẹ́gò ń bọ̀.
Ẹ káàbọ̀.
surprise package yẹn lélẹ̀.
Ẹ pẹ̀lẹ́ o.
Mami, ẹ ṣe gan.
Mo jẹ́rìí ẹ̀, my dear. Àlejò mi pàtàkì. Ẹ pẹ̀lẹ́ o. Sísí mi.
Yes, ma'am.
Ọmọ ìlú wo ni ẹ?
Ọmọ ìlú ni mà.
Oh, tó súnmọ́ Ògbómọ̀ṣọ́.
Bẹ́ẹ̀ ni mà.
Ah, mami, gẹ̀tẹ̀ mami, ìlú jù ló ti wà lọ́jọ́ wedding wa báyìí.
Okay.
Mo fẹ́ kí wọ́n mọ̀ yìí pé ọmọ wọn ti kọjá yìí ẹ̀, ó wàá fẹ́ wa ní happy now compound.
Ah, èmi fúnra mi aya pinnu. Wo, a máa náwó bígbà tá a náwó rí láyé ni. My dear, fọkàn balẹ̀. Ẹ̀hẹ́n, kí ló ti fi ṣẹ́ lálejò báyìí?
Yìí sí lálejò because bó ṣe wà yìí, ẹ àlejò tiyín ni, kì í ṣàlejò lọ́dọ̀ tèmi, ẹ̀yin lẹ gbọ́dọ̀ sí lálejò, ṣé ti gbọ́.
Àbí o, my dear, kò tiẹ̀ ṣàlejò lọ́dọ̀ tèmi náà mọ́. My dear, ó yá ká lọ sí kitchen.
Ẹ mọ́mí, ẹ̀dùn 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 àìwá kì í ṣe jẹ́ tí ẹnìkan lè máa ṣe. Èmi gangan tó jẹ́ ọkọ tí wọ́n jẹ́ olórí ilé tí wọ́n dùn lé, ẹ ṣe tèmi náà lọ.
My dear, dandan nìyẹn, ìwọ ló ní wá ló ní.
Ẹ ṣe yẹn àlékà, ẹ ṣe yẹn o.
Ó yá, ó yá, ó yá.
Ee bébí mi, ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Aráyé. Professor Bẹ́gò ń bọ̀. Èrò ọ̀nà. Professor Bẹ́gò ń bọ̀. Professor Bẹ́gò ń bọ̀. Professor Bẹ́gò ń bọ̀. Professor Bẹ́gò ń bọ̀. Professor Bẹ́gò létí òkun, létí òkun. Ẹ wo Professor Bẹ́gò létí ọ̀sà. Ẹ wá wo Professor bó ṣe ń pidán. Ẹ wá wo Bẹ́gò tó ń ṣe bẹ́ẹ̀. Ẹ wo Professor Bẹ́gò létí òkun. Ẹ wo Professor Bẹ́gò létí ọ̀sà. Ẹ wá wo Professor bó ṣe ń pidán. Ẹ wá wo Bẹ́gò tó ń ṣe bẹ́ẹ̀. Professor Bẹ́gò ń bọ̀. Professor Bẹ́gò ń bọ̀.
Gbogbo yín náà lẹ́sà àmọ́ bẹ́gò nígbà tó ń pidán ₦10, ₦20 náà lù yìí, ṣùgbọ́n Ọlọ́run ti dé báyìí, a ti padà wọnú ìlú lákọ.
Bẹ́ẹ̀gò bẹ́ẹ̀gò bẹ́ẹ̀gò.
Gbogbo ẹ̀yin boys tẹ wá bí, gbogbo yín lẹ máa gbádùn. Ẹ̀yin ẹ̀yà mi, ẹ ṣé gan. Ìtìsẹ̀rí ríyí. Ẹ̀yin èèyàn mi, gbogbo yín lẹ máa gbádùn. Ẹ̀yin náà sáà mọ bẹ́gò gbà tó ń pinnu ₦10, ₦20 náà lù yìí, ṣùgbọ́n a ti tó wọ̀lúdé lákọ. Ńsìn gbogbo yín lẹ máa gbádùn wa. Kẹ́lẹ́ bá a mọ̀ pé máa gbádùn àkọ́fún yín sample sìn. Jáàsì kìndálí ẹ̀ mọ̀láìkà wíṣílì wíṣílì jí màtá màkí màkí sẹ́rí sẹ́rí bẹ̀rìkí bẹ̀rìkí sẹ́rí sẹ́rí, the god of thunder, Ṣàngó Olúkòso Arẹ̀kújayé, iná lójú iná lẹ́nu, òòṣà tí ìbúra ẹ̀ ṣẹ́wà ìwà, the god of Eon, Ògún lákàáyé ọ̀sìn mọ́lẹ̀ onílé kángun-kángun ọ̀nà ọ̀run. All of you, I want you to be here. I want you to give me money. I want you to give me money. Money.
Professor Bego ń bọ̀. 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 Ẹ wo Professor Bego létí òkun. Ẹ wo Professor Bego létí ọ̀sà. Ẹ wá wo Professor bó ṣe ń pidán. Ẹ wá wo Bego ó ń ṣe bẹ́ẹ̀. Ẹ wo Professor Bego létí òkun. Ẹ wo Professor Bego létí ọ̀sà.
Daddy, ẹ tẹ sọ pé kí ló ń dùn mí lọ. Ṣé rí nǹkan tí mo kàn fẹ́ kẹ́ mọ̀ ni pé ṣé rí surprise package mo fẹ́ fún yín, because wọ́n ní kí n resume ní next month. Daddy, máa surprise yín. In fact, tí máa kọ́ gba the first salary tó máa kọ́ fún mi báyìí, daddy, màá rí i pé mo kí ni mo lè ṣe fún yín o. Ẹ kí n ṣe báyìí, màá make sure pé mo dá sí mẹ́ta, méjì yẹn máa kó fún yín, màá fi ẹyọ kan tó kù yẹn, màá fi èmi náà fi ṣe, màá fi ṣe ọyẹ fine boy. Fáwọn fẹ́ kẹ́ máa kẹ́ mọ̀ pé yẹ̀sí lóòótọ́ Ọlọ́run ti ń dábìrì àánú ayé mi. Ó ti ṣe o, bàbá ti ṣe o.
Mo jẹ́ gbọ́rọ̀.
Daddy, ó ti ṣe o, bàbá ti ṣe o, ó tó ń bà mí lẹ́rù bàbá.
Mo gbá gbórin tó ń kọ́ sọ́n jáde wòmí ló tì mí.
Daddy, mo
Sọ́ọ̀mù pọ̀ ọ̀sẹ̀ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀sẹ̀ mi èmi ń wọ ọ̀ràn tẹ́lẹ̀ ni mo ṣe bó o lè dá sí ni ní bó o dá sí tẹ́lẹ̀. Mo ti á wò pé ń bọ̀ bá rìnrìn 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 tẹ́yìn ẹsẹ̀ rẹ bá bẹ̀rẹ̀ sí gẹ́kúmbà, ọ padà wàá mọ̀ pé bàbá ni bàbá dé kéèké ń bàbá fi jọmọ lọ sóṣè fọ́ bẹ́ẹ̀ bùdànù eré tẹ́yìn ẹ̀fọn tẹ́fọ̀n àwọ̀ ọ̀kan yìí bù kan lọ. Ọ̀gbọ́n mi n tí mo gbé fún ọ ńgbà mo wá bọ̀ lọ sí ní ìsìn ọ yọrí àbí ọ̀yọrí sí rere gbòǹgbò tí irú wa ìbá fà ní olú tí ọ̀bá wù tàtàbílà tí ó wù sí.
Ẹ kúlé o. Ẹ kúlé sà.
Ìlẹ́yìn ọmọ ìṣọ́.
Ẹ kúlé.
Dáadáa fẹ́ mú.
Please, ó ní kíkí ẹ níbo ló lọ látàárọ̀?
Ẹ ní sùúrù náà, mo ní information fún yín ni. Mo ní good information.
Ta ni bọ́ọ̀sì? Ó lọ́rọ̀ gbọ́.
Sir.
Sórí mo ọ̀hún ẹ̀rọ ni tí máa lù ẹ́, máa lù ẹ́, máa ti lù ẹ́ jù.
Fún yín ni sà.
Ló ti mi filẹ̀ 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 filẹ̀.
Daddy, trash ló lọ́wọ́ ló bá mi sọ náà.
Sáfilẹ̀ àìwò mi ọyẹ ẹ̀jẹ̀ àgbọ̀n tẹ̀ mí lé o.
Daddy.
Sọsọsọ.
Ó ẹ wò ó wù mí kẹwàá bẹ́ẹ̀ lẹ́yìn. Ẹ lè believe ẹ. Mo rí nǹkan tẹ́ rí lẹ́yìn. Mo rí Bẹ́gò.
Bẹ́ẹ̀ what?
Bẹ́gò. Kí wọ́n tún ṣe ordinary Bẹ́gò. Professor Bẹ́gò.
Is that?
Yes. Kódà tẹ bá rí ẹṣin tó jù wọn, mi ò tí ì rú ẹṣin yẹn rí. Tẹ bá rí mọ́tò tó gbé wálé ni, mi ò tí ì rí ẹ rí.
Bẹ́gò.
Bẹ́ẹ̀ ni.
Ó tún kúrò Bẹ́gò, ó tún fi professor sí.
Professor Bẹ́gò. Mo kúrò àwọn tó rí mọ́mì kékeré. Ṣe náà gbójú bẹ́ẹ̀ báwọn ò mọ̀ mí lọ́yà gbójú bẹ́ẹ̀ pé mi ò rí wọn rí.
Bẹ́ẹ̀gò.
Bẹ́ẹ̀ ni sà.
Àtàlọ́ àlọ́ rí bẹ́ẹ̀.
Mọ́mì kékeré ni.
Ìyá mi kékeré.
Kódà wọn ṣe báwọn ọmọ mi rí ṣe náà gbójú.
Daddy, ẹ wá yẹ kí ẹ̀ ń tàìsí yín o. Èmi ọmọ yín mo sọ fún yín, màá ra tó jù báyìí lọ fún yín. Kí ló mọ́tò mo lè rà fún yín o? Range ni màá rà fún yín. Ẹ fọkàn balẹ̀, Bẹ́gò. Ẹ wò, èmi náà fẹ́ lọ síbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbẹ̀ kí n wo irú mọ́tò tán tó sọ yẹn gan. Because mi bí mo ṣe wáyé kò lè entice mi, ẹ̀yẹ fọkàn balẹ̀ daddy. Bíntì nǹkan tó sọ.
Gbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹ mẹsàn-án òpònú okòkìkì òpònú olókùú làákàyè aláìlérò lórí àṣà amúkú mẹ́kọ̀ọ́. Rárá, òun rè wọ ọkọ̀ tí bẹ́gò gbé wa kọ́, ọkọ̀ tí bẹ́bọ̀tù gbé wa nìkan ọlọ́lẹ̀ wò. Bẹ́gò padà nínú ìlú yìí tún wẹ̀ ọ̀fẹ́nu pẹ̀gùn òjò nù kọ́ wá forí ara rẹ̀ rù délé ni. Ilé ọlọ́gbọ̀dọ̀ tó wó fúnra ara rẹ̀ ní òtún mọ́. Èmi ewu ni mo fẹ́ bẹ́ẹ̀gò.
Professor bó ṣe ń pidán, ẹ wá wo Bẹ́ẹ̀gò ó ń ṣe bẹ́bẹ́.
Èèwọ̀ èèwọ̀ àyíká ibi ìdá pàdé kò sí bàbá ẹni tí ó fi gbogbo paláwa mi. Bẹ́ẹ̀gò abẹ́gò tó bá kú dẹ̀dẹ̀ kọjọ́ kan yóò yọrí àjẹ́.
Professor Bẹ́ẹ̀gò ń bọ̀. Aráyé. Professor Bẹ́ẹ̀gò ń bọ̀. Èrò ọ̀nà. Professor Bẹ́ẹ̀gò ń bọ̀. Professor Bẹ́gò kọ́rẹ́dẹ́ tilẹ̀ tó kó ẹ jáde wá o. Professor Bẹ́gò kọ́rẹ́dẹ́ ọba àtìjòyè ẹ jáde wá. Ọmọdé àti àgbàlagbà ẹ jáde.
Bẹ́gò ìwọ náà gbọ́ wá ọmọ ṣe ó kó àṣeyẹ.
Mo ń bọ̀ wá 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 ẹ Akin, mo fẹ́ tọrọ kankan lọ́wọ́ ẹ̀.
Ẹ ó simple, tí ó bá ti le jù, má ṣe fún yín.
Mo fẹ́ kó o yá mi níyàwó ẹ̀ bí ijọ́ 2 àbíjọ́ 3.
Come again.
Mo fẹ́ kó o yá mi níyàwó ẹ̀ bí ijọ́ 2 àbíjọ́ 3.
Ìwò mi Akin mọ̀wulẹ̀ ṣèyọnu àpárá lásán ní bọ́ ọ̀dá àwàdà ní bẹ́gò tọrọ nǹkan míì.
Jásẹ̀ ti dáadé mọ̀lẹ́kà wíṣílì wíṣílì jí màtá mọ̀kí mọ̀kí sẹ́rí sẹ́rí bìrìkì bìrìkì sẹ́rí sẹ́rí. Oya bọ́ sí ibà bọ́sẹ̀.
Bọ́sẹ̀ sórí ẹ̀ òkú.
Ẹ fẹ́ mi rẹ̀. Ọ̀ya. Sẹ́ríkì dáadé mọ̀lẹ́kà wíṣílì wíṣílì jí màtá mọ̀kí mọ̀kí sẹ́rí sẹ́rí bìrìkì bìrìkì sẹ́rí sẹ́rí disappear.
Dé titun dé o. Arúgbó àtòmídán ẹ jáde wá, ẹ wá wo àrà kẹ́ńgẹ́.
Ẹ mọ kí mọ kí ìyàwó mi sì, ìyàwó mi mọ kí mọ kí mọ.
Owó ló fẹ́, aṣọ ló fẹ́, Professor Bẹ́gò kórèdé o. Ilé ló fẹ́, ọkọ̀ ló fẹ́, ó dé alára.
Bẹ́gò, inú mi dùn pé mo ránṣẹ́ sí ọ wá. Alágbára ni ọ, máa rọra o. Alágbára tí bá wọn mú lórí sí, ó gbọ́dọ̀ rọra. Àbọ̀ngbọ́, wọn mọ̀ pé kò sí tó.
Professor.
Kábíyèsí, ọ̀rọ̀ yìí wọ́n ní kò rí ní kò rí ní nísìnyí lóòjì kalẹ̀. Ọ̀rọ̀ bẹ́ẹ̀bù àbí kí ẹ ti ń pọ̀ ọmọ ọmọ ààrẹ ń ó ti dá àkálẹ̀ ní ìlú o, kẹ́sì mọ́ ẹ̀wọ́ jẹ́jẹ́ wa làwọn ń ṣèpàdé tiwa lọ́wọ́ àfi gàdì tó bẹ́ wọlé ó ti mọ́ olúwo ọmọ pẹ́ náà ó gbé wọn lọ àrí ọmọ o. Kábíyèsí wọn ṣàfihàn o, àrí ọmọ dàárọ̀ yìí àti rí ẹ o, àrí ẹ o.
Kábíyèsí, Ọlọ́run jẹ́ kí adé ọpẹ́ lórí bẹ́ẹ̀ bàbá bà tó sì pẹ́ lẹ́sẹ̀ àṣì ó sì pẹ́ lẹ́nu kánìkéṣe. Kábíyèsí, ẹ̀sìn ọba ò jẹ́ kó pẹ́ pẹ́ pẹ́. Bàbá, ìwòsí ńlá lọ́mọ gùn á lé abo lónìí, ẹgbẹ́ gbóhùn ẹgbẹ́ burúkú títí ọ̀làbùlà. Kábíyèsí, bẹ́ẹ̀ sì mọ̀ mí.
Ní àdàbà ní gòkè tí mo ẹ mọ̀ mí lónìí ó tó dáadé, ẹ mọ̀ pé n ò gbádùn rárá, ẹ mọ̀ pé mo burú. Kí bẹ́ẹ̀ ó sì wà ìbájẹ́ pé mo sì ń pàdé kò bá ti dùn mí lójú mi báyìí tí mo sì wà ń pàdé, ó sì bẹ́ gíga, ó sì wọlé àwo, ó sì dán tó wúwo. Bàbá tí ìbá ṣe pé kí ìlú má bàjẹ́, mo lè sọ́dọ̀ kìjọ gan, ṣùgbọ́n kí ìlú ọmọ bá bàjẹ́, kó má bàa dàrú. Mo ní kábíyèsí ń bẹ láàfin, tẹ́ ẹ bá gbọ́ pé mo lọ́wọ́ lọ́wọ́ ara mi yóò dùn yín. Ìdí nu tí mo ní ká kọ́kọ́ wá ṣàlàyé fún yín, ká wá fẹjọ́ sùn yín. Bàbá, ẹ pàṣẹ fún ní wàrà nsàṣà kó tètè dá wọn padà kó tó di pé oòrùn ti bẹ lókè kó tó kàtàrí. Bàbá, tí ọba dá padà, bàbá yóò burú.
Olóyè Àró.
Kábíyèsí.
Lisa.
Kábíyèsí o.
Ìlú yóò ní bàjẹ́ láéláé. Wọ́n ní àgbà òsín ìlú nílùú fi bàjẹ́ ńgbà baálé lẹ́kùn lé dahoro, baálé ilé inú ìlú yóò tí kú. Bẹ́ẹ̀ ni àwọn àgbà tí ń bẹ ń bẹ̀ wọ́n sì wà láàyè pẹ̀lú làákàyè àtọgbọ́n tó pé pérépéré. Ẹ fi bẹ́ẹ̀ gbólẹ̀, ó ti di táàmù ṣe bí iṣẹ́ nu. Tó bá rí bẹ́ẹ̀, olóyè Sàmù.
Kábíyèsí o.
Iṣẹ́ òun ti kàn báyìí, ó dìde wúyà báyìí kọ́ ọgbà ilé bẹ́gò lọ. Ó pé kí itọ́ tí kábíyèsí túlẹ̀ kó tó gbẹ kó yọjú sí mi láàfin, bí bẹ́ẹ̀ kọ́ àtẹ̀tọ́ gbà sílẹ̀ àtìlẹ́ tí ń gbé mọ́gbọ̀n wọn jẹ mẹ́rún. Bẹ́ẹ̀ ni.
Professor Bẹ́ẹ̀kù, ó mà kù díẹ̀ káàtó ìyá ti ṣe. Wọ́n ló mú ìyàwó olúwawo àti ìyàwó ọmọ àpènà sọ́dọ̀. Ìyẹn ò tún tẹ́ ẹ lọ́rùn, ó tún wá mú àpènà fúnra àti olúwawo sọ́dọ̀, ó fi wọ́n sì hámọ́. Kí ló dé? Ṣé o mọ̀ pé o buyì fún ààfin yìí ni? Tẹ́ bá ti kúrò bí ẹ lọ tú wọn sílẹ̀, kẹ̀kẹ́ dá ìyàwó olúkálukú fólúkálukú.
Ẹ ṣé olórí, mo kí orí adé. Yorùbá sọ pé ọ̀kọ̀ọ̀kan là á yọ sẹ̀lẹ́kù. Èwo lẹ fẹ́ ká kọ́kọ́ tú sílẹ̀ nínú àwọn méjèèjì? Ṣé àwọn ìyàwó ni àbí àwọn olúwawo àti apènà?
Kábíyèsí, èmi ọ̀bá ní níwọ̀n ìgbà tó ṣe wípé ìyàwó olúwawo àti ìyàwó ọmọ àpènà ni ó kọ́kọ́ mú, ẹ pàṣẹ fún un kọ́kọ́ fà àwọn méjèèjì lẹ́nà.
Ìyálóde, ebi wọn náà máa kọkùnrin lọ lórí ilé, àwọn sì lọ lórí ìlú. Ẹjọ́ wọn kọ́kọ́ fọkùnrin lẹ̀ wọ́n tó máa sọ̀rọ̀ àwọn obìnrin.
Kábíyèsí, ẹ jọ̀ọ́ ẹ foríjì mi, ọmọkùnrin yẹn jẹ́ ká bá sòótọ́ rọ̀. Dóná balógun wẹ́dà, ṣé o mọ bó ṣe jẹ́ nílùú wa ni? Ọwọ́ adélu wa òun tẹ́lẹ̀ wa bàṣubàṣubàṣu. Ṣé torí pé òun rẹ ní bọ́ ẹ bẹ́ẹ̀ sòótọ́ rọ̀? Ọwọ́ à ń ṣòṣì bí ẹ̀rọ tó ṣe wo fífílẹ̀ jẹ́ bá sòótọ́ rọ̀. Ó gbà ó dẹ̀ bàjẹ́. Kí ló wọ́n yẹn náà? Kí ló tó ṣe ẹ tó o bá lọ tú wọn lẹ̀ kíá sí ìwọ àti gbogbo àwọn ará yòókù àmà wo àbúrò lẹ́yìn kò lè ní ó gbọ̀ngàn kó bá rẹ̀ tàgọ́ kó ní kó jẹ́ kí bá sọ̀tọ̀ rọ̀ kó bá rẹ̀ tàgọ́ ó yẹ tí òṣìṣẹ́ ẹ̀rọ tó ṣe wo ó yẹ wọn gbọ́. Kábíyèsí kò ní jì mí nígbàjẹ́.
Ẹ ṣeun. Wo ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ wádìí òdodo dájúdájú o, ká di nǹkan bá jẹ́ òótọ́ ọbẹ̀ ká dì mú. Bígi bá wọlégi tòkè ẹ̀ la kọ́kọ́ gbé. Gbogbo aláràntí wípé ìyàwó ọmọ àpè náà tí ẹ ń ṣègbéyàwó ńlọ́kọ́kọ́ mú ọ̀dọ̀ kó tó mú ìyàwó olúwawo tì í. Lẹ́yìn èyí ni àwọn olóyè Lisa àti olóyè Àró ní ẹ mú ẹ̀sùn wáyé pé àti olóyè àpènà àtolúwawo ó tún ti bọ́ sákàtà Professor Bego. Mo sì mọ̀ pé tí ó bá ṣẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ ò ní ṣẹ́ lásán. Professor Bego, kí n lo orí lọ́bẹ̀ tó fi garu ọwọ́.
Kàbíyèsí, kí adé pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kí ẹsẹ̀ ọba kó jẹ òkú pẹ́. Lóòótọ́ àrè ni mí nínú ìlú yìí, ṣùgbọ́n láti ìgbà tí mo ti dé ìlú yìí mi ò wá ìfàsẹ́yìn ìlú yìí rí bí kò sí ìlọsíwájú ìlú yìí. Nígbà tí mo ń pidán gẹ́gẹ́ bí òpìdán ìbílẹ̀, torí wípé mò ń pidán, mo ní oríṣiríṣi àwọn àlejò, àwọn èèyàn máa ń pọ̀ lọ́dọ̀ mi. Èyí ló mú kí àwọn awo yìí kí wọ́n máa bínú mi, tí wọ́n fi ní mò ń gba àlejò àwọn. Kódà nítorí pé ìyàwó olúwawo jẹ́ ọ̀kan lára àwọn tó máa ń wá wòran eré mi, wọ́n ní mò ń fẹ́ ìyàwó olúwawo.
Ṣé wọ́n purọ́?
Èyí ni wọ́n fi dìtẹ̀lé mi kúrò náà lù ó. Ṣùgbọ́n nígbà tí mo wá padà dé, mo kàn wá fi ìtọ́sẹ̀lẹ̀ kọ́ wọn lọ́gbọ́n ni. Ọ̀rọ̀ tolúwawo àti ti àpè náà mo kàn fi kọ́ wọn lọ́gbọ́n ni o. Ṣùgbọ́n kábíyèsí, tí ò bá jẹ́ wípé mo wo torí adé, mo wo ti ọrùn lẹ̀kẹ̀. Ọ̀rẹ́ mi kan wà ní India, Dean Lawrence of Chicago. Nígbà tó ń gbé ní India, irú tí ọ̀kan nínú àwọn olóyè yìí ṣe yìí.
Olóyè ọ̀tún.
Bẹ́ẹ̀ ni, Tí wọ́n ṣerú ẹ̀sìn ní India, ó gbẹ́ ẹni yẹn nídìí, ó sì di gàgà ọwọ̀ kan. Ó mú gàgà ọwọ̀ yẹn wálé, ó ti bọnú ọwọ̀, ó ní ká fi máa gba gbogbo compound yẹn. Kò ná mi ní kankan láti sọ olóyè ọ̀tún yìí di abẹ́rẹ́ kí àwọn ọmọ mi máa fi wọn aṣọ tó bá ti ya, ṣùgbọ́n mo wo torí adé ni. Ṣé wá ní tàwọn olóyè àwọn wọ̀nyí? Mọ̀rìwò lásán lẹ rí o, egungun sì ń bọ̀ lẹ́yìn tí olúwawo àti àpènà mo kàn fi kọ́ wọn lọ́gbọ́n ni. Ṣé nígbà tí a jọ pò ó tí wọ́n ń perí mi tí mo dí àárín wọn, ní irinkorin ló mú kí ọ̀kan tẹ̀ fún kan. Kábíyèsí, ẹ fi olúwawo àti àpènà lẹ̀ sọ́dọ̀ mi kí wọ́n lo bí ọdún 3, nígbà náà á ṣẹ̀ṣẹ̀ máa sọ̀rọ̀ lórí ẹ̀.
Kábíyèsí, kábíyèsí, ẹ wo sẹ́ni gbogbo tí ń sọ ọ́n sọ sápò ara rẹ̀ ni. Ó lójú àwọn tó lè ṣe sí ọmọ bíi tágbára rẹ̀ dé sẹ́gbọ́n bàbá. Ṣùgbọ́n kíní kan ni mo fẹ́ sọ fún yín, ẹ dákun ẹ pàṣẹ fún ẹ ní àwọn awo méjèèjì àtolúwawo àtàpènà àtàwọn ìyàwó wọn kọ́ lọ́ọ̀rẹ́ tún wọn lẹ̀ kíá. Àṣẹ tí ẹ pa fún mi báyìí báyìí báyìí.
Nígbà wọn kó ọmọ yín sọ ó ṣe mú wá fi.
Ọ̀dà wo olóyè àrò kí n tó pàṣẹ fún un, mo mọ̀ pé olóyè Lisa, mo mọ̀ pé wòye parọ́. Ṣé lóòótọ́ ni pé ẹ̀ ń perí aláì ló fi wá ka ẹ mọ́ bí tẹ́ ti ń ṣèpàdé yín?
Olúwa mi, ọlọ́jẹ́ pé ṣe rí ní kúkúrú ṣe ìtọ́sá ṣe rí ìtọ́sá ètí mo sáré pé ọ̀sá wà ń bẹ̀ ni pé ẹ sábà ń bẹ̀ kọ́mọ́sẹ̀ èmi de ewúrẹ́ o, èmi fọlọ́ ń bẹ́ o, kọ́mọ́sẹ̀ èmi de ewúrẹ́ kọ́ ẹ bá ń bẹ́ ni o.
Àwo ọ̀sọ́.
Ṣe ti rí nǹkan báyìí, ó lè tìdí mẹ́jọ rò. Ẹ wo ẹjẹ́ sọ kíní kan fún yín o, ẹ fàyè lẹ o, ẹjọ́ ní fọ́ bọ́ fá, ẹjọ́ lọ́sùn ọ̀bọ̀ sun. Ẹ fàyè gbogbo àwọn olóró kí wọ́n sọ̀rọ̀ tẹ bí ẹ ṣe wù wọ́n. Ẹ jẹ́ káwọn bàtẹ́ jẹ́ wọn jó bàtẹ́ wọn ta gbangba. Ẹ fà wọn kúdẹ́kúdẹ́ lẹ́jọ́ wọn padà kí gbogbo olùkọ́ máa rò ṣòṣò, kí wọ́n mọ̀ pé ní àsìkò tèmi kálukú ní jẹ ní mu tí ò sì sí wàhálà. Kí ló dé kí là ń pèrè ara wa fún? Ṣé iṣẹ́ babaláwo tí yóò di ti pidánpidán tiẹ̀ lọ́ ni? Ẹ fàyè lè fún kálukú ẹjọ́ jayé orí rẹ o. Ẹni ẹ bá sì lóun ọ̀dànù ìlú Ọlọ́run ní gbà fún. Ẹ wo lẹ́yìn tẹ́sẹ̀ yìí tí n bá tún gbọ́ pé ẹnikẹ́ni tó pèrè èèyàn ní ìlú yìí, gbogbo ẹnikẹ́ni tó bá pèrè èèyàn ní ìlú yìí, ẹlẹ́dàá àwọn tí ní ọmọ dá padà fún tọ̀. Ẹ tún gbọ́dọ̀ pèrè èèyàn kankan mọ́. O Professor Bego, dákun, òkè òkè ló bẹ́ sọ, òkè òkè lọ́mọ lọ, ò ní dèrò ẹ̀yìn. Ẹ bá pẹ́ ọmọ bọ̀ ló ní dé bá yọ̀ǹda apènà tó lú àwọ̀ nítorí àwọn olóyè àwọ̀ mi. Kí wọ́n má fẹ̀yìn gbá máa ṣe nǹkan fún wa, torí ẹ̀rù ti bẹ̀rẹ̀ sí bèmí náà báyìí. Àmọ́ mo jẹ́rìí wọn, ẹnìkan péré ọba èèwọ̀ ni, dákun má bínú. O ti gbọ́, ńgbà bá yẹjú tán ìyàwó ń mọ̀ ké sí ọ, kò jù bẹ́ẹ̀ lọ.
Dádì wa, dádì wa, ẹ wò, ṣé wọ́n ń fún yín lóúnjẹ níbi tẹ́ ẹ lọ? Àníṣe ń jẹun oúnjẹ.
Wò mí, ọmọbìnrin, wọ́n yàn ẹ́ lémi ni. Ó fẹ́ kí n wálé rárá bí? Ńgbà mo dé mo sùn, mo tún ń wò wípé mo bẹnu lé mi, ẹ̀ṣẹ̀ jẹun, kí ló kàn ẹ́?
Ṣé ẹ̀ rí ibi sùn náà ni? Ṣé báyìí ń sùn lọ́hùn? Àbẹ́ sùn ni? Ṣáàyè oorun ń bẹ fún yín.
Ó fẹ́ pa mí ni. Mo ní ó jẹ́ ń fara lélẹ̀, èsì ọ̀.
Ẹ̀mí yín ò ní tọwọ́ mi bọ̀. Máa yín bo ebi mo bí yín léèrè ọ̀rọ̀ ní kọ́lájà lọ. Ẹ wò mí, ẹ wò ó, kíkú ṣe pé bóyá mò ń bi yín léèrè ju bó ṣe yẹ lọ náà. Ṣùgbọ́n ẹ̀yin lẹ́ lọ́bẹ̀, àwọ̀ ọlọ́bẹ̀, àwọn ọmọ tí ń ṣẹlẹ̀ ń bẹ̀. Ṣùgbọ́n ròyìn tá à ń gbọ́ burú, wọ́n ní yóò so wọ́n mọ́lẹ̀ báyìí bí ẹran ọ̀ṣọ́ ni. Pé ẹ gba lóúnjẹ wọn.
Ọmọbìnrin, ọ̀rẹ́ ilé bẹ́gò, ọ̀rọ̀ mọ nǹkan tí ń ṣẹlẹ̀ ń bẹ̀. Nǹkan ní sọ fún mi.
Ọ̀rọ̀ ọmọ ti bí wọn lọ ẹ̀mọ̀ gbà mí.
Mo kí olóyè àpènà,
Kábíyèsí o.
mo kí Akin ọmọ mi, ọmọ bàbá àpènà, mo kí ìyàwó olúwawo àti Abọ́sẹ̀dé aya Akin. Olóyè Sàmù, ọ sọ lẹ́pẹ́, nǹkan ò ní sí ọ.
Kábíyèsí o. Àṣẹ bàbá. Àṣẹ.
Professor Bego, ọkùnrin tàntàngiri, ọkùnrin tàntàngiri, ọkùnrin wàwà wọ́wọ́, òkú àpọ́nlé ààfin, òkú ìtọ́ta fún kábíyèsí, aṣọ ìyá ara rẹ̀ ò ní fàya.
Kábíyèsí.
Ẹ má jẹ́ ọyá lẹ́nu pé ẹ̀rí olúwawo níkàlẹ̀.
Rìgbòrìyẹ̀ tó ṣẹlẹ̀ ń jò ní àmórí tó dá sí láàánú ìtàn lára rẹ̀. Ṣùgbọ́n mo gbà pé Elédùwà yóò bá ní fún un ní àlàáfíà pípé láìpẹ́ láì jìnnà òun náà bá ní jókòó láàfin. Ìdí tẹ̀ fi rí nu o. Àmọ́ wọ́n níbi tí ọba ti sílẹ̀ láti jánu ìjàkadì. Ìyàwó Olúwawo wà ń kalẹ̀. Abọ́sẹ̀dé ìyàwó Akin ọmọ mi náà sì wà ń kalẹ̀. Kò sí tó kù ju wípé kí Pòfẹ́sọ̀ Bẹ́gò kó bá yọ̀ǹda méjèèjì kó lọ ìyá ọmọ máyẹ̀ lọ. Kásìpà ìyàwó Olúwawo lé Sàmù lọ́wọ́ kó lọ mú gbọ́kọ̀ ẹ̀ láàfin kó máa déta fún un. Tó bá dín dòdò ń yẹ̀rì fún mọ̀ pé wàrà ṣẹṣà lára rẹ̀ ọ̀balẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ, ó ṣeun o Pòfẹ́sọ̀ Bẹ́gò.
Kábíyèsí, kí adé pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Kábíyèsí, kí ẹṣin ọba ó jẹ oko pẹ́. Ṣé mo sọ fún yín níjọ́sí pé ọ̀rọ̀ àwọn olúwawo àti àpènà mo kàn fi kọ́ wọn lọ́gbọ́n ni? Ẹ wo ìyàwó olúwawo yìí, títorí ẹ̀ náà fi lé mi kúrò nílùú, wọ́n ní mò ń fẹ́ ìyàwó olúwawo. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ àwọn ìyàwó olúwawo àti Abọ́sẹ̀dé mi, Yorùbá ní mógùn mógùn ẹnìkan yìí gba ẹnu ọlọ́kùnrin ọmọ ògùn tó tó sọ bí òwe. Kábíyèsí, ẹ jẹ́ ká bi wọ́n léèrè gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè yìí, ó fààyè gba kí kálukú ó yan nǹkan tó bá wù ú lọ́kùn ara rẹ̀, bóyá èmi ni wọ́n fẹ́ ni o tàbí àwọn tí wọ́n pera wọn ní ọkọ wọn.
Bẹ́ẹ̀ni, kódà òfin ìlú mi fààyè gba kálukú láti ṣe tó bá wù ú tí ó bá ti tàpá sí gbogbo dáadáa àti ìlọsíwájú tí mo fẹ́ kó máa ṣẹlẹ̀ ní ìlú mi.
Ẹ jẹ́ ká bi wọ́n léèrè.
Kábíyèsí, mo rò pé ọ̀rọ̀ tá à ń sọ tẹ́lẹ̀ ni pé ó kó àwọn obìnrin olóbìnrin lọ, kó kó wọn padà ká sì fobi lólóbìnrin lọ, èwo wá tún ní kí wọ́n tún máa sọ̀rọ̀.
Olóyè Sàámú, ṣe sùúrù. Kábíyèsí, ẹ jẹ́ ká gbọ́ tẹnu.
Àjẹ́ pé tó bá rí bẹ́ẹ̀. Ìyàwó Olúwawo gbẹ́gòrè ńlẹ̀, Olúwawo wà nílé, ta ló fẹ́ mọ́ bá lọ?
Ẹ wo kábíyèsí, ẹ̀yin náà ẹ wò mí dáadáa. Ṣé bẹ́ẹ̀ mi ni mo ti dùn wò yìí tí mò ń wọ aṣọ tó dùn ló gbà? Kábíyèsí, ìgbà tí mo fi wà lọ́dọ̀ Olúwawo tó jẹ́ ọkọ mi, kábíyèsí, mo mọ̀ bí mo ṣe rí. Kábíyèsí, aṣọ dárópalẹ̀ ni mò ń wọ̀ nígbà náà. Tí mo bá fọṣọ náà tí ò bá tí ì gbẹ, n ò ní múra òde. Kábíyèsí, ẹ wò kábíyèsí, èmi ò bá inú mi ò bá dùn tẹ́ bá lè fọ àṣẹ sí kí n kúkú máa bá Professor Bego lọ.
Ọmọ bá Professor Bego lọ.
Bẹ́ẹ̀ni kábíyèsí.
Olóyè Sàmù, ìwọ́dà. Ẹ wo ọ̀dà jókòó ọ̀káre.
Kábíyèsí o, kábíyèsí o, ẹ̀yìn wù mí ò wọ́n ó mà ní ò jẹ́ kọ́mọ ìyá méjì ò jẹun nínú àwọn kan náà. Kábíyèsí, pẹ́pẹ́yẹ ń jòkúta wẹ́wẹ́, ń jẹni wẹ́wẹ́, ń sunkún àìní. Kábíyèsí, ẹni tí ò sí ilé òun léwu ẹ̀ ń bè kan.
Ó tẹ̀lé mọ́bì rárá.
Àbẹ́ẹ̀ ni kábíyèsí, èmi wá jẹ́rìí ìyàwó ọmọ tèmi báyìí. Ẹ̀yin Bọ́sẹ̀dé, wá jókòó sẹ́gbẹ̀ẹ́ ọkọ rẹ̀.
Kábíyèsí o, ilé àtọ̀nà yín ò ní dàrú o. Ẹ̀yin àgbà náà lè máa ń pa lówe wípé orí tí ó gbé ni ló máa ń gbé aláwo réko ni. Ọlọ́run ló yọ mí níjọ́gbéyàwó wa ló ní mo ti mọ bá Akínrelé. Kábíyèsí, ẹ wo Professor Bego lèmi bá lọ.
Ah, bọ́sẹ̀, ìwọ bọ́sẹ̀, ìwọ tí mo wọ̀ bọ́ sí kí tó mọ̀ kó lùjú, ìwọ bọ́sẹ̀ tó ní ọlọ́ bọ́sẹ̀, kábíyèsí ẹ̀sìn ìwọ ọ̀nà bọ́sẹ̀.
Kábíyèsí, ẹ̀kọ́ ti fi ojú mímu hàn o. Ẹni tó gbẹ́ kòtò kò gbẹ́jẹ̀, èèyàn tó dẹ̀ kó bẹ́ẹ̀ kò kán lápá. Já sẹ̀rìkì dání àmọ́ àmọ́lẹ́ka wíṣílì wíṣílì jí màpá mọ̀kí mọ̀kí sàrí sàrí bẹ̀rẹ̀kí bẹ̀rẹ̀kí sàrí sàrí.
Kábíyèsí, kábíyèsí máa lọ. Kábíyèsí máa gbà kiri jẹ́. Máa dà mí rú.
Bàbá tó ti dé, owó tó ti dé o.
Bàbá la fẹ́ rí.
Pòfẹ́sọ̀ nù kò pé méjì ìlú wa.
Professor Bego ń bọ̀.
Owó Bego. Professor Bego.
Bàbá àwọn tún ti dé o. Jáde.
Wájú iṣẹ́ mi rèé.
Bàbá owó. Bọ́dé Bọ́dé pòfẹ́sọ̀ nù kò pé méjì lù. Bọ́dé. Pòfẹ́sọ̀ ni kò pé méjì.
Nọ́tíkà.
Bọ́dé.
Nọ́tíkà.
Ìwọ rè.
Àwọn kan sọ bẹ́ẹ̀ ni. Bọ̀dé Bọ̀dé tí wọ́n ń sọ yẹn, àwọn yóò gbẹ́ yẹn mọ́. Professor Bego ní gbogbo ayé ń sọ ń sìn.
Bàbá ẹ máa fi tẹ́ndé fáwọn àwọn àjẹbọ̀dé mọ́. Pòfẹ́sọ̀ Bego owó náà ń wò yẹn.
Ẹ̀yin tèmi ẹni sùn mọ́ bẹ́ẹ̀ sọ wáyé tí mo bẹ́ẹ̀ ṣe ní mi ń sìn ẹ ti kéde.
Àti lówó
Ó ti dé anywhere tó bá ti ń gbọ́ Professor Bego, Professor Bego ní náà ń kí.
Àbí wọn ni wọ́n pariwo kiri.
Ẹyẹ méjì ò ń jáde ẹ̀ máa bọ̀ wá wò.
Professor Bego
wà ajé o. Ó tún kù. Bàbá o.
Ó dà ó lé dúró.
Professor Bego wà láyé. Ẹrù lélẹ̀ ìlà.
Bàbá ẹ wọ́n bá ẹ bá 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 bá.
Bego wà. Owó dé.
Bego wà. Sórí òṣèré nìyẹn o. Sórí crocodile fan yìí kékeré ni nínú orí tọ́lọ́run ṣe fún mi. Wàá máa tẹ̀lé mi lọ́nlé sí jẹ́ kí n ṣètò àwọn boys.
Èmi nìkan.
Bẹ́ẹ̀ni. Ẹ̀yin boys, ẹ fẹ́ kí n fún yín lówó àbí? Ẹ fẹ́ kí n fún yín lówó. Abracadabra! Abracadabra! Sẹ́ríkì Ndálí Àmọ̀láìkà! I want money! Money!
Ajé o!
Jẹ́ ká lọ.
Ìyá Yétúndé, Bẹ́gò ti mú mi lọ. Látọ́jú àwọn ọmọ Bẹ́gò.
Ọmọdé àti àgbàlagbà ẹ jáde ó gbé titun dé o.
Kí bàtà kò pẹ́ lẹ́sẹ̀. Bàbá ẹ foríjì mi. Àwọn bàbá ilẹ̀ Yorùbá wọ́n ní ó ń bọ̀ ń bọ̀ báyìí àwọn là ń dẹ́ẹ̀dẹ̀ láyé àtijọ́ ènìyàn o. Láyé ìsìn kábíyèsí gbogbo ara gbogbo ojú báyìí la máa ń dẹ̀dẹ̀. Ọmọkùnrin olórí burúkú tó pẹ́rẹ́ ní Bẹ́gò Balógun wẹ́dà yẹn ni mo fẹ́ pe àkíyèsí yín sọ̀rọ̀ ẹ̀. Ọmọkùnrin olórí burúkú Bẹ́gò tó Balógun wẹ́dà yẹn ni mo fẹ́ pe àkíyèsí yín sọ̀rọ̀ ẹ̀. Torí pé tá a bá ní ká máa wò báyìí á bà nǹkan jẹ́ o. Gbogbo ibi tá lágbára bíi tiẹ̀ bá wà ọba bẹ́ẹ̀ ò níyì. Kábíyèsí tọ́ba àlùkàn ọba tí wàá níyì àwọn olóyè báwo ni tiwa. Ẹni tó ń gbà ìyàwó àwọn alágbára àlù tó ń tẹrí wọn bá sínú ilé ẹ̀ ṣerú ẹ̀ la máa wò láàrin ìlú. Kábíyèsí mo fẹ́ ká kẹ́ ẹ̀ jẹ́ ká wò bẹ́ẹ̀ dáadáa. Ọmọkùnrin yẹn ò ṣe é gbà láàyè ní ìlú ẹ wò rè o. Pàápàá kábíyèsí èmi ò lẹ́ẹ̀gbọ́ o. Ǹjẹ́ mọ̀ pé ǹjẹ́ tọmọ burúkú yẹn wá bíbá yìí, ǹjẹ́ mọ̀ pé ojú olórí àgbà ló ń wò? Ọ̀rọ̀ mélòó mo fẹ́ sọ tí màá máa parọ́ fún yín? Tí n bá tiẹ̀ máa parọ́ sórí ní kábíyèsí ni olú aládé ìdùnnú máa parọ́ fún. Ojú olórí àgbà ló ń wò.
Ó ti dá a báwọn orí wọn tó bá kọjú sí ọkọ ọ̀tá, tó bá kọ̀yìn sí ọkọ ọ̀tá, tó bá kú wọn nìkan kó tèrò ara rẹ pa, ó ti di pé ó tèrò ara mi pa nù wó.
Arúgbó àtòmídán ẹ jáde wá, ẹ wá wo ara
Kábíyèsí Olúwa mi, Ifá sọ̀rọ̀, ọ̀rọ̀ tùmú sì ní Ifá sọ, ọ̀rọ̀ fọkànbalẹ̀. Ó ní fún mi ń dúndùn kí n fún ọ níyùn adíá fúngbà ìgbárùlá ìgbárùkàn ìgbárùsù tàkìtàkì ní gbogbo ẹ̀ bá dẹ̀sọ̀. Kábíyèsí Olúwa mi, tí Ifá fi ń yé mi lórí inú Ifá mi ni pé kábíyèsí Olúwa mi, á rú ẹbọ, á ṣe ètùtù, kọ́rọ̀ wo lè tùbà kó lè túṣẹ́.
Kí wàá ní Ifá ní ká fi sun ẹbọ, kí ní Ifá ní ká mú sun ètùtù tí ìlú ó fi tùbà tí ó tùṣẹ́, tá a fi rẹ́yìn ọ̀tá, tá a fi ṣẹ́gun ọ̀tá, tá a sì rẹ́yìn òdì.
Tọ́ ọgbọ́n Ifá o, mọ́fọ́lọ́lọ́ fọ́ọ̀rùn làárọ̀ mi.
Kàbíyèsí olúwa mi, ó ní.
Eku méjì olùwéré. Eku méjì olùwéré.
Ẹja méjì abìwẹ̀ bàmùbàmù.
Ẹja méjì abìwẹ̀ bàmùbàmù.
Ẹ̀jẹ̀ ewúrẹ́ abàmúrẹ̀dẹ̀rẹ̀dẹ̀.
Àti ẹ̀jẹ̀ ewúrẹ́ abàmúrẹ̀dẹ̀rẹ̀dẹ̀.
Kò jù báwọn olúwa mi.
Lọ́ba tán, làbá rúbọ ọ̀hún, lẹ́bọ́ bá pín, lẹ́bọ́ bá gbà, lẹ́bọ́ bá gbéra, ó dàjúlé ọ̀run. Ọkàn mi balẹ̀ lórí àwọn ifá rẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, kí ọjọ́ òní ó tó kàntàrí, gbogbo nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tó béèrè ọ̀dọ́dọ̀ rẹ̀. Ẹ jẹ́ àṣẹ kíákíá ni. Ẹ̀mí ń sọ lálejò.
Mo rí iná. Ìgbólógbòdò. Ibà, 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 ẹ̀yin kọ́ra yé gbọ́ o, ń gba arúmọlẹ̀ gbà á. Bí n bá ti gbé kalẹ̀, kí bẹ́gò kú, bájá tí kú tó ń tògbóró, kí bẹ́gò kú, bágbó tí kú tó ń tì ọ̀ lọ́rùn. Ẹ̀yin kọ́ra yé gbà á o. Ọdún lọ, ọdún lọ, wọ́n sọ̀rọ̀ lọ, wọ́n sọ̀rọ̀ lọ. Kàbíyèsí olúwa mi o, olúwa mi kàbíyèsí o, kàbíyèsí olúwa mi o,
Ọ̀kàrẹ̀ àwo, ọ̀kàrẹ̀ bóò ni ẹbọ fi ẹbọ gbà.
olúwa mi ẹ bò fi o. Ẹ bọ̀ ọ̀dà.
Kí ló dé?
Olúwa mi, ǹjẹ́ kí n gbé ẹbọ kalẹ̀ báyìí? Ẹbọ kan pòórá ni.
Ẹbọ pòórá.
Ìmọ̀ tó gbẹbọ náà mi olúwa mi. Wọn ọmọ tó gbẹbọ náà mi ẹbọ pòórá olúwa mi.
Ẹbọ pòórá.
Olúwa mi ẹbọ pòórá. Ó pòórá.
Olórí àgbà máa bàbá wọ̀ ọ́ ojú kò sẹ́wọ́n náà wọ́n kan olórí àgbà wọ́n kan.
Ẹbọ.
Ee, babaláwo ni o.
Olúwawo.
Kò yé mi.
Kí lẹ bọ́ ṣe lórí àga kábíyèsí?
Olórí kò yé mi o, ifá gbọ́ kò yé mi o.
Kí ni òye yín àbí nǹkan da ọpọlọ yín rú ni? Kí ni òye yín?
Bí mo ṣe ní gbẹ́bọ kalẹ̀, ifá ọgbọ́n ni ìbáyé tó gbẹbọ náà mi o.
Ẹ bọ̀ lẹ́bọ̀ tó ṣe àpò dé ìgbà mo fẹ́ jókòó ní ìsìn babaláwo.
Olúwa mi kò yé mi, olú lójú olúwa mi.
Kábíyèsí, kí lélẹ́yìí?
Kó gbé ni. Ọ̀yá gbé nǹkan ni. Ọ̀yá kó gbé ni.
Ó yá gbé kó máa gbẹ́rù ẹ lọ.
Wo ni ọmọ pé nǹkan burúkú ló gbé wá sáfin ni.
Ká máa rí.
Gbé kíní rẹ.
Ẹ wo nǹkan. Kí ni? Kábíyèsí. Olúwawo. Kábíyèsí.
Ọ̀rọ̀ lọ́wọ́ rọ lẹ́sẹ̀ nu. Òkúta bá sọ mọ́ pẹ̀lú ọ̀pẹ sọmọ́ ni. Lọ́ba kẹsàn ló gárí wà wọ́n wá gbére rẹ̀.
Kábíyèsí.
Olórí wọ́n ní ìbá kú sí o. Èèyàn kú sáàfin o.
Nígbà gbé kalẹ̀ yóò sá bàbá wa ni. A sì ń dùwádìí ni. Ní yìí, wọ́n lúgbọ̀n yìí, bàbá pé iná gbọ́kọ̀ rẹ̀. Ẹnìkan ẹ̀ lò ó. Bí ọ̀rọ̀ bá díjú tán, lèèyàn á lò. Bàbá ní kéèyàn ya wèrè, yọ̀ọ́ yà. Bàbá ní kó ya dìndìnrìn, yọ̀ọ́ yà. Bàbá ní kó ya dìgbòlugi, yọ̀ọ́ yà. Ẹjọ́ bó ti.
Ibà, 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 ibà gbogbo orí adé o. Ìbà olúbíkin, ìbà ọ̀sán ìbíkin, ìbà Ṣàngó olú òrójò arígbọ̀ta ṣẹ́gun. Bàbá pírí o! Bàbá pírí o! Bàbá pírí o! Wọ́n lọ dára ẹgbẹ̀gún oníwò ló kan lọ́wọ́, oní òfìdí pàtẹ̀ mọ́lẹ̀. Wọ́n lọ dára ẹgbẹ̀gbọ̀n oníwò jẹ́sùn lánàá. Èédú àtọ̀sùn rẹ ti dàpọ̀ mọ́ra wọn báyìí o. Ọwọ́ adijọ́ alára bá ti lé bàbá rẹ̀ dé kó tó wá yanjú èédú àtọ̀sùn lọ́tọ̀ọ̀tọ̀, kọ́rọ̀ rí ó tó lè níyanjú ìwọ bẹ́gò. Bẹ́ẹ̀ ni alárò ní tilé bàbá rẹ̀ dé láéláé.
Látòní lọ, Professor Bengo, Professor Bengo, Professor Bengo, bẹ́ẹ̀ pé nú obìnrin láti bí ọ àbá ńlá ìyá rẹ̀ nú agbé ọ jáde ni ọ̀rọ̀ rẹ̀ gbọ́dọ̀ níyànjú mọ́. Gbogbo tó bá ti dáwọ́ ní kò gbọ́dọ̀ yóò sí rẹ̀ mọ́. Kọ́ ibẹ̀ wọ́n sábẹ́ Bengo káyé rẹ̀.
Mọ́mì, ìgbà wà ní sickness daddy bẹ̀rẹ̀?
Ọ̀rọ̀ kábíyèsí òye mi. Ṣàdédé ni mo bá wọn nu yàrá tí mo rí pé mo pe kábíyèsí, wọn ò gbọ́ mi, wọn lè gbápá, wọn lè sọ̀rọ̀. Kódà ọ̀rọ̀ náà rú mi lójú dì sí.
Ṣẹ̀dẹ̀ ti gbé wọn lọ sí hospital?
Ó jẹ́rìí ìyàtọ̀ mi ni. Kò síbi tá a ti dé. Gbogbo hospital ìlú yìí láti yípo. Kódà àti lọ tìbílẹ̀, àti gbẹ́bọ, oríṣiríṣi láti ṣe.
Ẹ ṣe jẹ́ kẹ́ yá try pastor. Bóyá káwọn pastor tún wá kán gbàdúrà fún wọn.
Pásítọ̀, ó kú làákàyè. Pásítọ̀ náà ń gbìyànjú tiẹ̀, ṣùgbọ́n ṣó mọ̀ páàfin làwà yìí. Ó ní bọ́n ṣe ń ṣe. Lóòótọ́ kò sí ẹ̀sìn tí kábíyèsí ò yàn láàyò, gbogbo wọn náà ló fàmọ́ra. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìṣẹ̀ǹbáyé, ó ní bá ṣe ń ṣe. Jẹ́ ká ṣe máa tọ̀ lọ́nà tá à ń tọ̀ lọ yìí, ká bóyá a máa rí yàtọ̀.
Mọ́mì, ẹ jẹ́ á try Pastor Àkàndé.
Ọkọ mi, ṣé nítorí mi ti sọ̀rọ̀? Ṣó rò pé inú mi dùn sí bó ṣe múra yìí? Ló sọ ara ẹ̀ di arúgbó ọ̀sán mọ́, ìwọ kékeré ara ẹ̀. Ẹni bá bí ni nìyàn ń jọ̀nà, ṣó rí mi ni? Ó lè máa wo gbogbo nǹkan tó ń wọ ẹ, ó lè máa wò yẹn ní skul yìí. Tó bá ti dé ààfin yìí, wàá máa múra bí mo ṣe fẹ́ ni.
Èmi tí mo dá lápá tán tí mo fi ọmọ ogun lọ rí, èmi ni mo dijú mọ́rí tí mo máa jagun lẹ́kọ̀ọ́, èmi nìkan ni mo pàyà mọ́rí tí mo máa jagun òun tòkìtì ẹ̀fọn, èmi ni mo jagun òun, èmi ni mo jagun àkókò. Ọwọ́ àṣẹ pé òun ò rí mi kó ń dálẹ̀ mọ́, inú lérere lógun ti wá kó mi. Ọmọ ṣe o, eléyìí ò gbúdú ọ̀rá. Ó ṣe o, ó ṣe o.
Olúwo mi àsápẹ́ ọ̀la ẹnìkan jẹ́ òun ẹkùn alábẹ́nú àṣàṣì ẹ àró líṣàbára ọgọ̀ ẹ̀kọ́ àpèrè. Ṣe rí ọ̀rọ̀ ọmọkùnrin bẹ́gùn yìí, ó tó wọn àmójútó, à ń pè lọ́wọ́ ẹ̀ ẹ sì náà ronú abẹ́rẹ́ báyìí. Gẹ́gẹ́ bí àbá tèmi àti èrò tí mo rò lọ́kàn, irú ọmọkùnrin tó ní ojú kòkòrò obìnrin, ẹ ṣe jẹ́ àdọ́gbọ́n kan ká dira fún bíi ká sì ró obìnrin ọ̀hún kí gbogbo wa dá nǹkan jọ ká wá tí obìnrin ọ̀hún sí.
Ìmọ̀ràn tó dá ọ̀dà, àmọ́ kò sí tẹ̀lé pọ̀ torí pé ó kàn ní à ń tẹ̀sí lọ́rùn kan ní èyí ó gùn débẹ̀. Ta ni ọ̀hún á fa obìnrin tàbí ọmọ tiẹ̀ lẹ̀? Àmọ́ bóyá ọ̀kan nínú àwọn èèyàn wa ká kú fà kọ́ lọ àbí bò.
Ẹ wò ó, ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, bẹ́ẹ̀ sì ń sọ bẹ́ẹ̀ ní sì ń kàn mí gbọ̀ngbọ̀n, ó sì ń dùn mí bí egbò, bí ojú egbò ní ṣe ń dùn mí. Ṣùgbọ́n mo fẹ́ ṣàlàyé fún wípé gbogbo tẹ́ ń sọ yìí pátápátá, ẹ dá mi dá. Lóòótọ́ gbogbo alámọ̀pá obìnrin ń bẹ láàrin wa tí ń pọ̀ tá a lè gbé kọ́ lọ rí ṣiṣẹ́ yìí, ṣùgbọ́n gbogbo àwọn obìnrin tí ń bẹ láàrin wa pátá wọn lọ́dá mọ̀, ó náà sì gbọ́n torí nínú eku, nínú eku tó gbọ́n ṣáṣáṣá inú ẹ̀ làfi wà. Mo lé ọmọbìnrin rọ̀gbọ̀dọ̀, ọmọ tó dọ́sọ̀ tí wọ́n fà kalẹ̀, tí wọ́n sì kó nǹkan sí la, tó bá ń ṣe èsì, tó bá ń ṣe èsì, tó bá ń dín ọ̀run làlà.
Àbí olúwo.
Ẹ̀yin mọ̀ríwo,
Mo ní oúnjẹ.
Ayé nípa tí kò là gbóòórùn ilẹ̀ etí làwòkó fi gbéyàwó ọ̀rọ̀. Ẹ wò mí, ẹ rí ọ̀rọ̀ ọ̀bẹ́gùn àbẹ́ tí pé ẹ kí ẹ mú kì í ṣẹran bí ó rẹ̀. Ẹgbẹ́ àbẹ́ gbọ́ abẹ́rẹ́ bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀ òdìdí. Ẹ mọ̀jà tó fẹ̀mí ọmọ ọlọ́mọ mi ká mọ̀ ìṣòfò.
Ẹ wò mí olúwo, ẹ má ní mo gbẹ̀gùn lọ́wọ́ yín fi gégi. Mo mọ bọ́mọkùnrin yìí ṣe rí, nǹkan tí ṣẹlẹ̀ sí ẹ mọ̀ ó kàn mí náà, èmi náà débẹ̀ mo rí i. Ṣe rí bá a bá wá fẹ́ tí ọmọbìnrin òun sí, a tún bọ̀ wá mú èdì, a fi dìde lẹ́gùn fúnra ara rẹ̀ tí ò ní lè ráyè dira kó tó súnmọ́ ọmọ táwa bá ránṣẹ́.
Ó ti sọ̀rọ̀ ṣègbè mi ni ẹgbẹ́ ẹjẹ́ tó lọ lẹ́nu ẹ̀dá mi dá.
Ọkùnrin mi gẹ́gẹ́ lọ́yọ̀ ọmọ ìpè náà mù. Ṣé yóò sì mú? Bájá bá ń sinmi kó mojú náà.
Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, ìwòsàn ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, ìwòsàn ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ń bẹ ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Kábíyèsí Ọlọ́run ìmọ́lẹ̀, adúpẹ́ àwa fèyìn forúkọ yín agbẹ́yìn ga. Torí pé ẹ̀yin lọ́ba lánàá, ọba lẹ́nìí, ọba títí ayé àìnípẹ̀kun. Ẹ̀yin lẹ tẹ́lẹ̀ bí ẹni tẹ́ni tẹ́ ta sọ́mọ̀ bí ẹni taṣọ bóra. Adúpẹ́ torí pé ẹ̀yin lẹ dán tí ó mí, ẹ̀yin lẹ dán tí ó mí. Ọlọ́run ẹ gbọ́ ọpẹ́ ẹgbẹ́.
Àmín Jésù.
Olúwa lórí ìdílé, Ọlọ́run ẹ gbọ́ ọpẹ́ ẹgbẹ́.
Àmín Jésù.
Bàbá tá a bá wá rí agbára kágbára tá a wá nínú ìwọ Ọlọ́run tí a kò rí, tí ó dúró sínú ilé yìí, Ọlọ́run lè jáde.
Àmín Jésù.
Aṣá àti kọ̀wé rẹ̀ báyìí apá àlejò wọn á fi bẹ̀rù bójú sákò ní kọ́lọ́fín wọn. Tó bá rí bẹ́ẹ̀, gbogbo agbára kágbára ọ̀nà yòówù kan gbà wọlé, Ọlọ́run lé wọn jáde.
Àmín Jésù.
Oní tó bá gba ọ̀nà kan wọlé, wọn gba ọ̀nà méje jáde. Ọlọ́run ọ̀nà yòówù kan gbà wọlé, Ọlọ́run lé jáde.
Àmín Jésù.
Ẹ̀mọ́ ẹ̀ lé jáde.
Àmín.
Jésù lé jáde.
Àmín.
Ní orúkọ Jésù Kristi la gbàdúrà.
Àmín.
Ẹ̀jẹ̀ Jésù.
Àmín. Àmín lórúkọ Jésù.
Ẹ kú ìjókòó.
Ẹ ṣé pásítọ̀.
Ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jíṣẹ́. Nǹkan tá a mú mi rí ni pé a máa lọ nínú àwẹ̀ àti àdúrà fún ọjọ́ 3. Tí ẹ bá ṣe ń gbà ń bí, àwa náà máa gbà ń church. Àwẹ̀ funfun ni àwẹ̀ tí ẹ máa gbà. Ó dá mi lójú pé tó bá máa fi di ọjọ́ kẹta, ìyanu máa ṣẹlẹ̀ nínú ilé yìí. Gbogbo ogun èṣù ọ̀nà yòówù kan gbà wọlé wọn máa jáde.
Àmín Jésù.
Ẹ àlàáfíà ni fún yín.
Ẹ máa gbà, máa gbìyànjú àti gbà.
Ọ̀rẹ́ mi, ẹ má fara lọ.
Professor Bego ń bọ̀. Aráyé. Professor Bego ń bọ̀. Èrò ọ̀nà. Professor Bego ń bọ̀.
Ọmọ àró àbí kí lórúkọ bàbá tiẹ̀? Ọmọ àró.
Professor Bego ń bọ̀.
Àwọn eré tèmi àti ẹjọ́ sí tí ò bá jẹ́ torí pé mo ní ìpàdé pẹ̀lú àwọn àlùjọ̀nnú mi ní India, àwọn àlùjọ̀nnú tí mo bá ní program ní India lọ́jọ́ kí n jẹ́ kó mọ bẹ́ẹ̀ yẹn, ẹ̀ẹ̀méje ni mo bá báyìí sí tí mo fi báyìí sí ẹ̀ẹ̀mẹ́ta yẹn, àbí mélòó ni mo ṣe náà? Ẹ̀ẹ́mẹ́ta. Torí pé mo ní meeting pẹ̀lú àwọn àlùjọ̀nnú mi ní India, mo dẹ̀ máa lọ India lẹ́nìí, máa padà lẹ́nìí tí n bá ti wọnú yàrá mi, kò síbi tí mi lè lọ. Wàá wá sọ fún bàbá ẹ pé bó ṣe ń plan nínú ilé ẹ̀ ni mo ti ń wò ó, ó dán mọ́gùn lẹ́ẹ̀fún ẹ báyìí, ó ní kó o jáde síbẹ̀ ni ó dẹ̀ dá mọ́gùn yẹn kọjá, wọ́n jáde. Bó ṣe ń bọ̀, èmi lọ plan láti gbé mọ́tò mi kí mi kọjá ń bẹ̀, kí n lè rí ẹ, kí n lè gbé ẹ, kó lè rò wípé nǹkan tóun ṣe oògùn ẹ̀ ló jẹ́ oògùn ẹ̀ ò mímì. Bí mo ṣe ń bọ̀ tí mo gbé ẹ, mo ń try nọ́mbà Adéọmọ ìyá Kérúbù kí n lè pè é, ṣé kí n máa bọ̀ ní divine grace àbí kí n máa bọ̀ ní the next bọ̀, nọ́mbà ẹ̀ ò lọ ni mo ṣe yà sí the nearest hotel tó súnmọ́ bí tí mo ti gbé ẹ, nearest hotel ní ibi tá a wáyé ó ṣe bí tẹ́lẹ̀ máa ń lọ nílé, ṣùgbọ́n torí kí bàbá ẹ lè rò pé oògùn òun jẹ́ Tàbí agbára tí wọ́n sà yẹn ó ti mẹ́mi mo sáré sí nǹkan kan mẹ́ta tí mo bá ẹ ṣe yẹn ìyá sàlásán ni o, ó ní nǹkan tí mo plan fún ẹ, ṣùgbọ́n wà wá sọ fún bàbá ẹ pé mo ní kó múra sí ìyàwó ẹ, kó lọ nà mọ́sọ̀, kó má lọ mọ́gún o, mọ́sọ̀ tó jẹ́ pé tí mo bá ti gùn ọ̀tá mi ò ní sọ, kó nà sí ilẹ̀, kó ní kí ìyàwó ẹ kọjá lọ tàbí tẹ̀sán.
Professor Bego Kórèdé kókó ẹ jáde wá o. Professor Bego Kórèdé ọba àtìjòyè ẹ jáde wá.
Mo ń retí ìyàwó ẹ o, ìyẹn ìyá ẹ.
Ọmọdé àti àgbàlagbà ẹ jáde ó gbé tìtún dé o. Arúgbó àtòmídán ẹ jáde.
Ọlọ́run ó fún wa lálàáfíà.
Ṣé o.
Ẹ wo, ẹ fọkàn yín balẹ̀, torí gbogbo bẹ́ẹ̀ ṣe káyà òkè ìní ọ̀tún ń sọ fún mi. Mo wá ní à kábíyèsí ọgbádùn ẹ̀yin. Ẹ wá máa dúpẹ́ lọ́wọ́ ọ̀tún torí kó ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹ wá máa tún dúpẹ́ lọ́wọ́ orí yín, ẹlẹ́dàá yín tọ́lọ̀ ní kírù mi wà nù ìlú yìí. Irú mi ọ̀bá wá sínú ìlú yìí, ẹ̀ ń táwọn wí ká máa wí. Ẹ̀yin ṣe rí àṣejẹ tí mo ṣe wáyìí ni wọ́n ń pè ní àṣejẹ ẹgbẹ̀gẹ̀jẹ̀gbẹ̀.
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 Ẹgbẹ̀gẹ̀jẹ̀gbẹ̀, ẹgbẹ̀gẹ̀jẹ̀gbẹ̀, ẹgbẹ̀gẹ̀jẹ̀gbẹ̀. Awo kélébé dífá fún kélébé àjàntúrú nàntúrú nàntúrú wọ̀ wọ̀ wọ̀. Ẹgbà ìtọ̀sẹ̀ lọ́yọ̀yọ̀ bí bàbá bá ti jẹ́ arajanu.
Ṣé kí bàbá ti gbádùn náà ni? Màá dúpẹ́, ẹ ṣé. Kábíyèsí, ẹ pẹ̀lẹ́, wọ́n ti gbé àsèjẹ yín wá. Ṣé gbọ́? Ara ó tù yín, ṣé gbọ́? Ẹ pẹ̀lẹ́. Ẹ lànà, ẹ gbìyànjú kẹ́ lánà, ẹ gbìyànjú kẹ́ là.
Ẹ mọ́mì, mọ́mì, kí nìyẹn?
Àṣejẹ tí wọ́n gbé wá pé kí n fún kábíyèsí ni pé ara wọn á yá.
Ẹ lè fún wọn lásìjẹ tẹ̀lé mọ̀ pé èní ni àwẹ̀ pé mẹ́ta.
Ẹ àṣejẹ àwọn ṣe oúnjẹ bí èmi ṣe rò sí nìyẹn.
Ẹ lè fún wọn léléyìí o, ẹ lè fún wọn. Mọ́mì, kò yẹ ká máa sin Ọlọ́run pẹ̀lú mámúnì, ọ̀kan lẹ máa yàn ní pọ̀sí.
Ọmọ mi, ìwákùwà là ń wá tó bá sọnù. Àbí ó ti wá fẹ́ sú mi.
Ẹ lè fún wọn o, ẹ lè fún wọn. Ẹ jẹ́ ká ẹ jẹ́ díjú ká gbàdúrà. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa Ọlọ́run wa, mo fi dáàdì mi lé ọ lọ́wọ́, ẹ̀mí mímọ́ wá fún wọn lágbára, ẹ̀mí mímọ́ tú wọn sílẹ̀, Olúwa orúkọ Jésù mú wọn lára dá, ẹ̀mí.
Àmín, àmín o.
Akọ́dá ayé ọ̀dọ́wọ́ yín o, àṣẹ̀dá ọ̀run àkọ́kọ́ tètè délé ayé tọ́dá tiẹ̀ sórí òfurufú, ilé ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí, alápòore alápòkà, ọ̀pọ̀ bí àwọn ẹsẹ̀ tó ní fáfẹ́sẹ̀ ń jọ́ sí, ẹnìkan ò ní gbìmọ̀ràn kọ́ yọ tẹsẹ̀ lẹ̀. Mo pe agbẹ́ agbẹ́jẹ́ mi ní mo rọ́ kọ̀fẹ́sọ̀ bẹ́kọ̀ kọ́ wá jẹ́ mi ní òtèmi lónìí, mo pè ọ́, mo fẹ́ pa ọ́ ni. Kọ̀fẹ́sọ̀ bẹ́kọ̀, mo pe àlùkò, àlùkò jẹ́ mi ní kòsùn. Kọ̀fẹ́sọ̀ bẹ́kọ̀ kọ́ wá jẹ́ mi ní òtèmi lónìí, mo fẹ́ pa ọ́ ni. Mo pe ìwọ odídẹrẹ́ pẹ̀lẹ́ ọmọ àbíkó òdi yẹbẹyẹbẹ, mo pe odídẹrẹ́, odídẹrẹ́ dá mi lónìí wò. Kọ̀fẹ́sọ̀ bẹ́kọ̀ ọ̀yà wa dá mi lónìí òtèmi lónìí, mo fẹ́ pa ọ́ ni. Torí ajímọ̀rọ̀ wọlé ilé-epo àlà funfun gbò wá bò jókòó òfèèfé ẹ̀ríkà dúdú ọ̀nà ọ̀run adé orí àgógó gún ni kì í kíje tààfọ̀ kò gbọ́dọ̀ kásù. Kọ̀fẹ́sọ̀ bẹ́gò ẹkún lórí sún wọnú gbó, àrìnká kò ní tọ̀kùn. Ọ̀sán gẹ́gẹ́ ló dídẹrẹ́ ké wọnú gbó, ọ̀sán gẹ́gẹ́ làlùkò fọ́nà rẹ̀ wọ̀sùn, ọ̀sán gẹ́gẹ́ báyìí ló dídẹrẹ́ ké lọ nímọ̀fẹ́. Èmi ni mo pè ọ́ lónìí o, kọ̀fẹ́sọ̀ bẹ́gò kọ́ wa jẹ́ mi ní òun tèmi, mo fẹ́ pa ọ́ ni. Láàlú ògiri òkò abániwọ́nà bá àbárídá adásíni lọ́nà bí iye kẹ́ni adagirigiri ẹni ìjà abẹ́lẹ́kùn sunkún kẹrù ọ̀bẹ́lẹ́kùn ẹlẹ́kùn sunkún láàárọ̀ yìí ṣẹ̀jẹ̀ bọ́ láàlà àtàrí ẹ̀rí fíefíe ọ̀pẹ̀lọpẹ̀ ẹ̀dígà tẹ́bọ̀rága. Kọ̀fẹ́sọ̀ bẹ́gò o ndú àkàbà bọ́ ọ́nú epo láriwo ẹkún sọ ọba àbọ̀bọ̀ lónìí dandan níta iná ayẹlẹ́kọ̀ọ́ ń polówó, mo fẹ́ kọ́ kan kú sọ ẹnu lónìí. Kọ̀fẹ́sọ̀ bẹ́gò kó kú lónìí, kọ́ dẹni lẹ́lẹ́ kọ́ dẹni àgbègbè asẹ́ni o, dandan ni àbámadá òní dá tiẹ̀ kọ́ mọ̀sẹ̀ ọ̀sán ìtura òní wí tiẹ̀ kọ́ mọ́gbà níjọ́ òkú bá kú báyìí ní ẹnu rẹ̀ wà kọ́ ni.
Kọ̀fẹ́sọ̀ fẹ́gò ọ̀ya kọ́ ọmọ ọ̀rọ̀ kọ́ ọmọ rè wà nù máa rè wà nù kò ní dáa fún ọ̀la yìí. Wo lórí burúkú yìí. Bí ọba ṣe pé wọn fẹ́ sóògùn, wọn fẹ́ bàtẹ̀ yẹn jẹ́, wọn fẹ́ Kẹ́mi èèyàn tọwọ́ mi bọ̀. Ìwọ ayọ̀ ah. Ah. Yéé! Hey! Ah! Yeah. Ah! Orí mi o! Orí mi o! Orí mi gbèjà mi jà! Orí lẹ́jà fi lẹ́nu kújà! Orí mi o! Orí lọ́kọ̀ọ́rọ́ fi lárúkọ. Ẹgbẹ́ ńlá lórúkọ tí wọ́n kọrí. Orí mi o! Ayẹ̀mọ̀kan lórúkọ tí wọ́n pèlè lẹ̀. Orí tàǹgẹ́rì ní sámà jẹ́. Àtìlẹ̀jáwé. Àtòkè wàgbò. Lórúkọ tá a pa àwọn ìyàmì ọlọ́kọ̀ dẹ̀. Wọn lẹ́nìkanì tó bá ti mọ orúkọ àwọn yóò ikú ò ní pamọ́. Ah! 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 Onímọ̀dé ìwà. Ee! Ọmọ ìdákọ̀ wa bá ń gbẹ̀pà. Ah! Ah! Ẹ̀yin Olúwa ayé dìde. Ẹ̀yin apẹ̀nà lọ́dọ̀ ọ̀run ẹ̀ dìde. Ìyá àdé àgbẹ̀ mọ́mọ́ sùn. Ooo! Orí mi o! Orí mi o! Ooo! Igbá àyà mi! Igbá àyà mi! Ah! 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 Èyí ka ilé ẹ̀rí wọ̀. Àfèrèbòjò kú ẹnu sàǹsọ̀fọ̀. Ooo! Ọ̀pálá ń bá ọtí èyìnbó ti fọ́. Enígbàǹsọ̀ òrí sọ. Eégún jọbí lọ. Oh.
Lisa sọ bẹ́ẹ̀. Kò tó bẹ́ẹ̀. Ó sọ. Ọgọ́ta rẹ̀. Ọgọ́ta yẹ.
Mo sọ bẹ́ẹ̀, mo bẹ́ẹ̀. Mo sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀ o. Mo sọ bẹ́ẹ̀. Mo sọ bẹ́ẹ̀, mi ọ̀sán wo yìí máa o. Àwọn tá a ṣe tẹ́yìn ò ní kankan bẹ́ẹ̀. Bàbá lámú yẹn, ànírí mú. Bàbá lẹ́yìn, ànírí ilé mi ọ̀sẹ̀ mẹ́wọ́.
Lisa.
Ọ̀pá wèrè yìí rè.
Lisa.
Ẹ̀sìn bọ̀ lọ́rùn. Dákun, dákun. Kí ni dáhùn ní dáhùn pè ní ní?
Ọmọ bọ́ra lẹ̀.
Lẹ̀kí oyè mi rè ní òsè mọ́ ẹ wò ẹ wá gbọ́ dáadáa o. Bí n bá yẹ kú, ń bọ̀. Bí n bá yẹ kú, bẹ́ẹ̀ bá yẹ wá ní òkú mi mọ́ kìíní kan, ajá ní ọ̀jẹ̀ yẹn o. Èmi alẹ́ mi ò ṣe mọ́ lẹ́mi kìíní, èmi sì ń bá bẹ́ẹ̀ kọ́ lọ. Bẹ́ẹ̀ kọ́ gangan ni n bá lọ báyìí. Bẹ́ẹ̀ kọ́ lè fi ọmọ ẹ bá lọ. Èmi ò ń ọ̀sẹ̀ bẹ́ẹ̀ mọ́. Èmi ò ṣe mọ́, ò ṣe mọ́.
Ẹ̀fún bẹ́ẹ̀dì.
Ẹ̀fún bẹ́ẹ̀dì kò ṣe mọ́.
Ẹ̀yọ́ mẹ́mi, ẹ jẹ́ ká lọ nínú àdúrà. Ẹ jẹ́ ká wá fi ogun èṣù bú nínú àgọ́ ara kábíyèsí. Tá a bá rí ogunkógun tó dúró sí inú àgọ́ ara kábíyèsí tó sọ wípé òun ò ní jáde, ẹ jẹ́ ká jẹ́ kó yé wípé ibẹ̀ kò kí ń ṣe ilé ẹ̀. Ó yá gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, bàbá náwọ̀ rẹ̀ o. Ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, bàbá náwọ̀ rẹ̀ o. Ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, bàbá náwọ̀ rẹ̀ o. Ọlọ́wọ́ ńlá. Olúwa ṣeun o, Olúwa ṣeun o, a gbé ọ̀gá bàbá.
Mélòó la fẹ́ kà nínú eyín adípèlé? Ògo Ọlọ́run ni kì í ṣe agbára ọmọ ènìyàn.
Professor Bẹ́ẹ̀gò ń bọ̀.
Kò sí nǹkan kan láyé yìí tí agbára tiwa yóò ká. Àwọn kan máa ń rò pé bóyá nǹkan kan bẹ tí Ọlọ́run lè ṣe tí mi ò lè ṣe. Kí ni nǹkan yẹn tí Ọlọ́run fẹ́ ṣe tí mi ò lè ṣe? Ẹ̀yin tẹ́ ti mọ̀ mí lẹ máa mọ̀ pé kò sí nǹkan kan tọ́lọ́run lè ṣe tẹ́mi ò lè ṣe fún yín.
Na professor, my professor Bengo. Ẹ ṣe mo dúpẹ́ nígbà tí mo ti kó nínú ẹgbẹ́ rádaràda, àwọn ẹgbẹ́ olórí burúkú, àwọn awo elékìsà, àwọn olórí ibú, àwọn òsì, àwọn èké, àwọn tí ò ní tùbọ̀ tákan tara wá jẹ. Nígbà mo ti kó ń bẹ̀, mo rí pé mo ti yàtọ̀. Àwọn tẹ́ ń fún mi tẹ́ ní mọ́ ẹ lò mo lówó ń bẹ́ o. Èyí tẹ́ ní mọ́ fi rọrí bí máa rọrí báyìí gẹ́lẹ́ mọ́ ni wọ́n fowó yọ kejì èmi ò rí Ọlọ́run rí o. Ní bá wo má kò mí gbà ní wọ́n sì gbowó gẹ́lẹ́ mọ́. Iná mọ́ wá rò pé ọwọ́ ẹni ó ṣe ń lóore ó yẹ kí n lè dúpẹ́. Ni mo wá ní pé kí n ra nǹkan díẹ̀ kí n kó wá kí ẹ má fi ẹ má kò kéré olúwa mi o. Ẹ má kò kéré.
Ẹ bá mi fún Lisa bara ọ̀gọ̀, ẹ fún Lisa látẹ̀wọ́.
Ẹ Olúwa mi ṣe rí ìtẹ̀ tí ẹ sọ lẹ́ẹ̀kan tẹ́ ẹ ní kí lọ ẹjọ́ Ọlọ́run lẹ́yìn lẹ́ẹ̀ mọ́ sẹ́ẹ̀sì ní Ọlọ́run ọmọ wà ara rẹ̀ o. Ẹ ní pé kí ètò yìí kò ní fi yín ràn torí pé ọmọ pé bẹ́ẹ̀ bá ti gbájú. Ẹ̀yin ní èmi ẹlẹ́gbọ̀n ẹ̀yin ẹ̀ sì wọ Ọlọ́run níyàwó àwa níyàwó abẹ́ níyàwó.
Èmi ni mo ní àwọn méjèèjì tó wà lẹ́gbẹ̀ẹ́ mi.
Ó bá sì lóun níyàwó kó wá fìyàwó rẹ̀ hàn mí ní ìsìn. Òkúrọ́ lọ́lọ́run àwọn ọ̀gá rẹ̀ rèé. Olúwa mi ẹ kó ajẹ̀gbẹ́ bọ́lá bá wá kí yín ẹ̀ sáré ṣẹ́ sí mi. Mo ní àwọn ìmọ̀ràn kan tí ń tún pa sọ̀rọ̀ sẹ́nu pẹ́ sọ́njọ́ mi pé.
Ẹ fún Lisa ní àtẹ́wọ́ lẹ́ẹ̀kan sí i. Pélé tí Lisa wá ṣe, màá tó fún ẹ lówó. Gbogbo yín lẹ máa wá jàǹfààní owó náà. Abracadabra, abracadabra, akama bikono, bikono hakama, abracadabra.
Ọmọdé àti àgbàlagbà ẹ jáde ó gbé tìtún dé o.
Mo débi wọ́n kù sí o, ẹ wo bí mo ní kú níbi tí wọ́n kù sí, mo dé ìlọ́dọ̀ yín ni wọ́n kù sí. Èmi ò ní kó yìí bí yàrá ló mú ọmọ mi kó mi. Ṣàngó ní ọ̀pá, Àrá ní ọ̀pá, Ògún ní ọ̀pá, gbogbo àwọn òòṣà ilé ayé ni wọ́n bàjá. Ẹni òkú ní o kù sí o.
Ẹ máa ná owó yẹn lẹ́yìn àárín ara yín.
Owó ló fẹ́, aṣọ ló fẹ́, Professor Bego kórè dé.
Ayélujára mi ẹ jẹ́ máa ń kó ọwọ́.
Bàbá Lisa. Bàbá Lisa, ojú kòkòrò yín yóò ti
Ilé ló fẹ́, ó dé alára gbà yí dá.
Ọ̀rọ̀ owó láàfin bá.
Ẹ pín owó yẹn lẹ́yìn ara yín.
Inú àwọn awo tá a jọ wà láyé ìjọ́un torí ó ti dáyé ìjọ́un. Nígbà tó kàn ọmọ ọ̀tọ̀ kan tó yẹ pé ojú kan lọ fọ́ báyìí. Láìpẹ́ sí ilé tẹ́ni náà fọ́ yóò fọ́ yóò níta wọlé. Nígbà tí ọmọ lanu gbàgàdà ó ní ẹ ẹ ńgbà lóòótọ́ àjọ sọ ní orí àjọ wà fún àjọ sọ tó ńgbà làfẹ́ràn yìí àbí mi tuntun báwò. Lọ́ba ní èso tí ẹ̀ máa fi bọ̀ mú pé irọ́ ni pé tẹ̀yìn mú ní máa gbà á lọ pé ìtújú lásán ni pé kì í sóògùn tó wínú o.
Wíṣí wíṣí tí mata mata maka maka bẹ̀rí bẹ̀rí sirki sirki bẹ̀rí bẹ̀rí já.
Ẹ wo Professor Bego létí òkun. Ẹ wo Professor Bego létí ọ̀sà. Ẹ wá wo Professor bó ṣe ń pidán. Ẹ wá wo Bego bó ń ṣe bẹ́ẹ̀. Ẹ wo Professor Bego létí òkun. Ẹ wo Professor Bego létí ọ̀sà. Ẹ wá wo Professor bó ṣe ń pidán. Ẹ wá wo Bego.
Olùṣọ́ àgùntàn Àkàndé àbí kí ni wọ́n ti polówó ẹ̀. Ọba tí èmi dè tí mo fi sínú ògbèkùn ó tú sílẹ̀. Sẹ́ríkì Dálé Amọ̀láìkà, mo fún ọ ní ọjọ́ 3 láti dá ọba náà padà sínú ìgbèkùn. Bí bẹ́ẹ̀ kọ́, ó fi ẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Disappear!
Professor Bego ń bọ̀. Professor Bego ń bọ̀. Èrò ọ̀nà. Professor Bego ń bọ̀. Bóyá. Professor.
Àwọn rere tó ń wá ń jẹ fẹ́ yẹ. Mo mọ̀ rí yìí. Kí ló dé? Ẹ ránṣẹ́ sí mi pé kí n yọjú sí yín.
Wọ́n ní iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ẹnìkan fi rán mi ẹni.
Àwọn kan ni wọ́n ṣe àṣemọ́ṣe, inú mi wá dùn pọ́dọ̀ rẹ̀ wọ́n ṣe sí. Mo tiẹ̀ ti kọ́kọ́ fún un ní ẹ̀rọ náà pé kó má di pé yọ ọjà sẹ̀, ṣùgbọ́n kí n tó tọ́jú ẹ̀, mo fẹ́ gba yọ̀ǹda lọ́dọ̀ rẹ̀. Ìkànnì àwọn ọmọ awo wa ni lóòótọ́ wọ́n ṣẹ̀, mo sì mọ̀ pé nǹkan tí wọ́n ṣe ò dáa, ṣùgbọ́n táwọn ọmọ òde òní àfi kéèyàn ọmọ wò wọ́n ràn, bí bẹ́ẹ̀ kọ́ wọ́n sọ yẹn dòkúròrò, àti pé kò mọ́ láì dáa ṣé n tí ó jẹ lòún rí pé iṣẹ́ rè kóun ó ṣe lọ́wọ́ àbúrò dàpọ̀. Mo fẹ́ kọ́ jèbù rẹ ni.
Ọmọ sí o. Tí ó bá jẹ́ wípé wọ́n mọ ọ̀dọ́ ọrú yín yìí wá, ẹ̀yìn awúrẹ́rẹ́ tí ó wá oúnjẹ ẹ fẹ́ yẹ báyìí. Sẹ́yìn ò bá ní bí ọmọ èké bá mọ ọwọ́ wẹ̀ yọ bàgbà jẹ o. Àgbàlagbà tó bá sì mọ ọwọ́ ọ̀hún wẹ̀ yọ jẹun kalẹ̀. Ọ̀dà nítorí tí mo yọ̀ǹda ẹ̀. Sẹ̀ríkìndálíà màláìkà wíṣílì wíṣílì jí màtá màkí màkí sẹ̀rí sẹ̀rí bẹ̀rìkí bẹ̀rìkí sẹ̀rí sẹ̀rí. Àjìràbùkà àjìràbùkà àjìràbùkà. Kí ẹ tó délé ara rẹ̀ ó ti yá. Tí ó bá jẹ́ pé torí tiyín, màá jẹ́ kó lo ọdún 8, oṣù 8, ọ̀sẹ̀ 8, ọjọ́ 8, wákàtí 8 àti ìṣẹ́jú 8 lórí àárẹ̀ rọpárọsẹ̀ tí ó máa tọ̀ tí ó máa ṣègbọ̀nsẹ̀ sójú kan náà. Ṣùgbọ́n nítorí tí mo ti dáríjì. Ọjọ́ tí a bá rí òun ni bí máa ń wọlé. Já sẹ̀kìndálíà mọ̀láìkà wíṣílì wíṣílì jí mata mata mọ̀kí mọ̀kí sẹ́rí sẹ́rí bẹ̀rìkí bẹ̀rìkí sẹ́rí sẹ́rí. Pásítọ̀ Àkàndé, òní ni ọjọ́ òkú ẹ pé ìwọ pásítọ̀ onígbàgbọ́ lásánlásán òun tú ẹran tí èmi pòfẹ́sọ̀ tí mo dè. Já sẹ̀rìkìndálíà mọ̀láìkà wíṣílì wíṣílì jí mata mata mọ̀kí mọ̀kí sẹ́rí sẹ́rí bẹ̀rìkí bẹ̀rìkí sẹ́rí sẹ́rí. Tí mo bá ti pè ẹ́ kó o síyán láyé kó o lọ gbọbẹ̀ lọ́run, kó o kú bí ajá ṣe kú tó ń ti ògbóró, kó o kú bí àgbò ṣe kú tó ń ti rọ̀rọ̀ lọ́rùn. Pásítọ̀ Àkàndé o! Alákọ̀ọ́kọ́ ẹ̀ lélẹ̀. Pásítọ̀ Àkàndé o! Ẹlẹ́ẹ̀kejì ni Sekora Piccolo Piccolo Sekora. I want you to be here. Pastor Akande o! Èèwọ̀. What is this? Èṣù láàlú òfìrí oko onílé oríta abániwọ́ràn bá àbárídá. Èṣù jọ dákun dábọ̀ má fi mí sílẹ̀. Please come and help me. Èṣù láàlú o! Èṣù láàlú o! Èṣù o!
Ah! Bẹ́gù àbí kí ni ọ̀ ń jẹ́ àbí kí ló kọ rẹ? Kí ló tó ń dà mí láàmú? Ọ̀nà pọ̀, èmi nìkan ní gbogbo àgbáyé jákèjádò mi ẹ̀ sẹ́mi. Wọ́n dá láàmú o nítorí tí ẹ dákun sẹ́mi mọ ọ̀rọ̀ lápá ni àbí mo ní ọ̀rọ̀ lọ lẹ́sẹ̀. Sọ́ra rẹ o, mọ̀ pé mọ́ mo ṣe ń lọ sí ọ̀nà méje check it off fat ni mo ń lọ tíwà.
I'm finished.
Tani? Bá mi ni, bá mi ni.
Bàbá rẹ ni.
Bàbá tó bí mi ni, ẹ rí i pé àjọra ni.
Bẹ́ẹ̀ ni, ilé wọn náà ni.
Ilé wọn náà ni. Kí n bá yín ké sí yẹn. Ẹ ti bá yín ké sí yẹn.
Ilé wọn náà rèé.
Ilé wa ni, ilé wa ni. Wọ́n ti kúrò ní ilé tọ̀hún, ilé bíbí ìlà ìṣẹ̀kọ́dé.
Ọlọ́run ṣe o.
Ẹ ṣe.
Orí mi mo dúpẹ́ o.
Ẹni nìkan kọ́, kọ́ ni mo kọ́kọ́ ṣe.
Mo máa rìn.
Ẹgbẹ̀lẹ́ sà, ẹgbẹ̀lẹ́.
Ọmọ wọn gángan lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni, ní ti ilẹ̀ ń tọ́ lọ, ẹ rí pé mo jọ wọ́n ni.
Kódà àfi bí ìmọ̀mọ́ bí ìgbà wọn ṣe
Wọ́n ń bọ̀, wọ́n láwọn ń bọ̀, wọ́n ń ṣe gẹ́gẹ́ lónìí.
Ẹ ra bàbá, ẹ ra bàbá mi. Ó ọmọ ọ̀rẹ́ yín ni Ọ̀sẹ̀yìntọ́lá láti ìlú Ire ní tèmi.
Ire ní tèmi, Ọ̀sán Ìtọ́lá. Àwọn ará àtijọ́ nù. Ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́. Ṣé ọ̀wá sí sáárì yín ní agbádọ́ ọ̀dọ̀ wa ní?
Kọ́mọ bàṣí náà ní bàbá. Ẹ̀gbọ́n mi ní ọ̀ràn mi wá sọ́dọ̀ yín, wọ́n ní kí n fún yín ní àròkò yìí. Wọ́n ti bá ti fún yín yóò ti yé yín.
Àròkò yìí n tí ń sọ ni pé kí n ró ọ lágbára, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Ẹnu oníkànnà àti gbọ́pọ̀n.
Ẹ ṣeun bàbá. Ṣé ẹ rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé alágbára bíi tí náà ni bàbá wa Ọ̀sẹ̀yìntọ́lá. Àwa méjì tí bàbá mi sì bí náà ni èmi àti ẹ̀gbọ́n mi. Ṣùgbọ́n àwọn ẹ̀kọ́ tí mo kọ́ tí ò tó nǹkan tí mo fi lọ ọ̀dálẹ̀ níbi èmi tí máa pidán, ibẹ̀ ni ìyá ti wá jẹ mí wálé. Ìyá táwọn yìí jẹ mí wálé tó jẹ́ pé ẹ̀gbọ́n mi wá ní kí n wá sọ́dọ̀ yín gẹ́gẹ́ bí ọ̀rẹ́ bàbá wa kan ṣoṣo tó kù láyé, pé kí n wá bá yín, kí n mú àròkù yìí wá kẹ́ ẹ lè rómi lágbára. Ẹ dákun bàbá, ṣe rí agbára tí mò ń sọ yìí, agbára òpin agbára ayé, tágbára ẹnìkan kan ò ní ká ni mo fẹ́ kẹ́ ẹ rómi. Ẹ dákun bàbá.
Ó lè díẹ̀, àmọ́ àwa nǹkan ṣiṣẹ́ náà ni, àwa nǹkan ṣiṣẹ́ náà ni. Ẹyin ibi awíládé ìkótó náà ládé gbogbo àfúnjẹ tí mo ti fún ọ, bẹ́ẹ̀ tí mo ti sí ọ, gbogbo èyí tí mo ti lò fún ọ nínú ilé, sọ̀rọ̀ mi yọ. Àṣejẹ kékeré nu wọ́n wàá pè láti mọ̀ gbá fún ọ ní ìsìn. Àṣẹ iná iná fi yọ, àṣẹ oòrùn lóòrùn fi ràn, àṣẹ bọ̀lọ̀kọ̀ ní bẹ́lẹ́nu lákọ̀ṣẹ. Ọmọdé mọ́ṣẹ́ lọ́wọ́ aníkọ́ṣẹ, bàgbà mọ́ṣẹ́ lọ́wọ́ aníkọ́ṣẹ. Òjò lóró náà mugi, òjò lóró tẹ̀ múlẹ̀. Ìjọ àkèrè jù bá ti kẹlẹ̀ báyìí jọ ní kànlẹ̀ pa. Ọyá o, láti mọ́ gbá o, láti mọ́ gbá o. Ẹ̀ẹ̀mẹ́ta là pòkú gbogbo tá a bá pòkú aláyè ní dáhùn. Ẹ̀kẹ́tẹ́ ara rèé o, tí n bá ti pè ọkọ jẹ́ mi ni o. Láti mọ́ gbá o.
Ó sàn ìtọ́lá sí òsì tó sí mi lọ ẹran tí mò ń jẹ.
Ọ̀kàrẹ̀.
Kí ló fẹ́?
Wo arákùnrin yìí, ọmọ ọ̀rẹ́ mi ni, mo fẹ́ kó bá ń fún lópin agbára yìí.
Ó ti gbàgbé ni bàbá mi èṣù ọ̀dàrà tí ń jẹ́ ọkùnrin gbirigbiri bíi dẹnìkan ló ní agbára yé lọ.
Èmi náà mọ̀ pé bẹ́ẹ̀ ni pé ọ̀dọ̀ òṣù ọ̀dà láàróyè àrẹ̀kújayé àbẹ́lẹ́kósokún láàróyè sẹ́jẹ̀ olólùkẹ́ agbára láyé lójú ìránṣẹ́ sí ọ kó ọba ọ̀run kó bá mú lọ́dọ̀ láàróyè.
Ó ti wá gbàgbé ni pé ẹnikẹ́ni tí ó bá bá èṣù ọ̀dàrà jẹun yóò ní ẹ̀jẹ̀ tí ó sàn, àti pé síbìrì ó tó gán.
Ẹ dákun ọ̀nkú láti bàbá láti mọ̀ gbá, ṣé ẹ rí lórí ìtẹ̀jẹun kò sí tí ẹni filẹ̀ tí ń lè filẹ̀ pé kí n wá nǹkan kan wá kí wọ́n fi lè fún mi lópin agbára yé, kò sí tí ń lè wá wá. Bí ẹ bá ní wá 30 èèyàn wá nígbà tí lọ́ọ̀bẹ sùn wọ́n pa 30 èèyàn, ẹ kàn sáà ti fún mi lópin agbára yé.
Ọ̀dà mo bá rí mi wú, ọmọ rí mi wú, ọmọ wú. Tọ́wádìí ọ̀sán ìtọ́lá ń ṣì ọ lórí kẹsẹ̀ torí rẹ̀ torí wọ̀n mọ́ wọ́n ṣì ọ lórí torí wọ́n lè sọmọ bẹ́ẹ̀ lọ́ọ̀ mi. Ọwọ́ rẹ wá.
Èmi ọkùnrin mẹ́ta láti máa bá ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀ ìránṣẹ́ òbí òkú.
Ibi àwíládé yìí. Wò ó, ẹnu bodè ọ̀run àpáàdì ládé yìí o, kó tó wá rí bàbá mi èṣù ọ̀dàrà, ó ní ètùtù kan tá a ṣe.
Ẹ bá ti sọ̀rọ̀ ẹbọ lọ́hùn, á sì ti kó nǹkan ètùtù lọ.
Wo èèwọ̀ ni o, ọ̀sẹ̀ ìtọ́lọ̀ gbọ́dọ̀ gbọ́yún. Bẹ́ẹ̀ ni wọ́n fún ọ ní àdó kan, àdó ló lò. Ó àjàgbà ntàkàlà, àjàgbà ntòlóró, bọ́kú bá kú àkàlà gbọ́dì ọ̀rọ̀ mi. Àdó èṣù ọ̀dàrà.
Gbóná.
Ẹ ló gbóná.
Ọ̀gbálẹ̀ ọ̀dà bọ̀dà owó rẹ wá. Kẹ́nẹ́kẹ́nẹ́ tọrọ mọ́ yẹn òkùnkùn àtàríba fún mọ̀lẹ́. Kẹ́dẹ́rẹ́ awo tó dín bá fún mọ̀nàmọ́ná mo pè. Ọ̀yá pẹ̀sẹ̀ lọ́wọ́ rẹ ni o. Sọwárì àdó tó mú lọ́wọ́ yìí májèlé tí ń bẹ nínú rẹ̀ ó fi fún ẹnìkan tó súnmọ́ bíi sọ́rùn tó jẹ́jẹ̀rẹ́ gẹ́gẹ́ inú o lè fi inú oúnjẹ fún tó bá ti wù ní ọ sàṣẹṣe ìwọ lọmọ tó ṣe wọn náà ń sọmọdé mọ́ lọ́mọdé ní kò lóhùn kó lè bá rí èso ọ̀dàrà nítorí ẹ̀jẹ̀ onítọ̀hún gangan láì ṣètùtù bàbá mi bẹ́ẹ̀ ni bàbá mi egbò kọ́ ọmọ kọ́mọ fi gbẹgbà gbèjè.
Ẹni tí a bá fún májèlé jẹ yóò kú báwọn.
Ebo ló lè sẹ́ abọ́fàgbára yìí mọ́ ni.
Mo fẹ́ gbọ́dọ̀ yé ṣé tí n bá ti fóńtìn bóyá mo dà sí lẹ́nu àbí mo tá sí lọ ọpọ́n ńlá àbí mo dànù oúnjẹ tó bá ti jẹ́ tó bá kú ní ìràgbára ayé gbà.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ọlọ́run jẹ́ pẹ́ fún mi lọ́dọ̀ bàbá àdúgbò lọ́sàn wọ́n tọ́jú mi gan-an.
Bàbá dà.
Wọ́n wá ní ó ní nǹkan pàtàkì tó yẹ kí n fún ẹ̀yin náà gẹ́gẹ́ bí èmi ṣe jẹ́ ẹ̀jẹ̀ yín tẹ́yin náà jẹ́jẹ́ mi tẹ́ wá rán mi sáwọn ẹ ti dọ́dọ̀ àwọn ti pẹ́ wọn ní fún yín. Ṣé mọ̀ pé èsì sọ̀rọ̀ tẹ́yin gbọ́dọ̀ sọ lójú àwọn obìnrin.
Bẹ́ẹ̀ ni abájọ.
Wọ́n ní kínní wọ́n ní apọ̀tá ni.
Ìyá bàbá ṣe ní bí òkè ọ̀bá rí ìpamọ́ mọ́ mọ́ sí rí òkè oníyẹn rán mi sí ọ̀hún. Bàbá fẹ́ràn mi gan. Ayé ayé mi ìráyè mi.
Wọ́n ní bí ẹ bá ti tẹ́wọ́ àlàáfíà báyìí kí ọ̀rọ̀ àtà níwọ̀n sì kẹ́sì dá inú. Wọ́n ní ọ̀gbọ́dọ̀ pọ̀.
Tí ni
Ẹlò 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 ẹlò.
Torí òkú ọ̀run ni o tá a máa sọnù pẹ̀lú àwọn awo ojú ọ̀rọ̀ wọn lé o. Wọn ò gbàgbé awo ìmùlẹ̀ wọn ni wọn ò gbàgbé o. Bàbá wa ní í ṣe fún. Tó mú hàn hàn.
Níwọ̀n níwọ̀n ni wọ́n lè gbọ́dọ̀ pọ̀. Bàbá gbọ́dọ̀. Ó lóògùn àníyàn mi.
Ó ṣeun, ó ṣeun, ọmọ ọ̀dọ̀ rere ni ó ṣeun. Sórí ìtọ́wọ́ adéwò yìí, ìwà sọ di alágbára. Àbọ̀ ògbọ́n ọmọ lábọ̀dé gbẹ̀gbẹ̀gbẹ̀ sọ̀ ń gbọ́ mi.
Mo gbọ́ yín.
Ìsọ di alágbára. Ọ̀ ń gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ó lówó, ọlọ́lá, wọ́n mọ̀ ọ́ káàkiri àgbáyé. Torí tó ṣe fún mi yìí, ẹni tó fi ẹ̀jẹ̀ rẹ̀ lélẹ̀ nítorí wọ́n dọ̀ ọ́ lọ́la. Kí ló wá fẹ́?
Ẹ ṣeun olórí ayé. Mo fẹ́ owó.
Kò tí lówó.
Mo fẹ́ ọlá. Mo fẹ́ iyì. Mo fẹ́ ẹ̀rù. Mo wá fi agbára òpin agbára ayé.
Èmi tí mò ń pè rẹ̀ panu ẹ̀ mọ́, èmi mò ń pè. Èmi ni mò ń pè. Gbogbo ètò ọ̀sán ní ayé yìí, èmi ni mò ń pè. N ó sì jí òní pátá. N ó tún wá fọ ní agbára kan. Òpè agbára wo ni?
Irú agbára wo?
Agbára tó lágbára gan tí èmi sọ fún ọ ní ìsinmi. Ṣùgbọ́n mo fẹ́ kọ́ ọ sọ̀rọ̀ èdè tó bá fẹ́ràn tó fi máa sọ̀rọ̀ tí agbára yóò fi wá. Bóyá núpé ni, bóyá tápà ni, bó ṣàwùsá ni, bó ṣèdó mà, ètò bá wù ọ bá ṣàgàtú.
Olórí ayé ẹ ṣeun. Ṣé ẹ rí, mo ti ronú sí àwọn èdè tí mo fẹ́ fúnra mi. Torí láti jọ́ tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, mo jẹun, n ò mu, n ò wẹ̀, n ò wẹ̀ débi pé wọ́n pààrọ̀ aṣọ. Ẹ rí i pé mo ti rù. N ò fẹ́ Haúsá, bẹ́ẹ̀ ni ìfẹ́ dòmọ̀. Kódà n ò fẹ́ tápà. India, èdè India ni mo fẹ́.
Tahu, tanfiri afa kutsɔ wa ɛwɛ wa. Ah! Sandela ma luaka. Ọ̀yà gbà lọ. Wà wà ní ọgbọ́n mi mú. Ọ̀yà já lọ.
Alágbára ayé o, ẹ rọra ṣe. Olówó ọlọ́lá o, ẹ rọra ṣe. Ẹ bá rántí ọjọ́ àti sùn yín. Àtúbọ̀tán lágbà o, ẹ rọra ṣe. Alágbára ayé o, ẹ rọra ṣe. Olówó ọlọ́lá o, ẹ rọra ṣe.
Àlàáfíà fún yín ní orúkọ Jésù.
Ẹ bá rántí ọjọ́ àti sùn yín. Àtúbọ̀tán lágbà o, ẹ rọra ṣe.
Alágbára yẹ rọra ṣe o.
Mo mọ̀ ṣe o. Alàgbà, ǹjẹ́ ẹ ṣetán láti fi ayé yín fún Jésù?
Olówó ọlọ́rọ̀ ẹ lọ ṣọ́ra. Báyé bá ń bẹ lọ́wọ́ rẹ̀ ò alágbára ayé. Bókun ayé báyìí lọ́wọ́ rẹ̀
Gbogbo nǹkan ní ìsìn ẹ wò, aya ti lọ, ọmọ ti lọ, gbogbo àwọn ẹ̀ṣọ́ tó ń tẹ̀lé yín, àwọn dà?
torí ẹni tó lè ní Alágbára yóò bá sí mẹ́dọ̀.
Wọ́n ti lọ.
Alágbára gàlè
Ọ̀nà àbáyọ wà o. Ọ̀nà àbáyọ náà ni pé kí ẹ fi ayé yín fún Jésù. Gbogbo òkè ìṣòro yín pátá ni ó di pẹ̀tẹ́lẹ̀. Ẹ sì bọ́ lọ́wọ́ gbogbo ìṣòro wọ̀nyí. Ǹjẹ́ ẹ ṣetán?
Ayé yìí ò ní lọ bí ọ̀pá ìlú.
Ẹ ti ṣetán?
Ìjọ ò bá kú.
Ẹ ti ṣetán? Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Iná wá dilẹ̀ lẹ́yìn tó ṣùṣù jẹ́ wàhálà pinnu ni. Tó bá jẹ́ jagunjagun, ìbá jẹ́ Boko Haram ló jẹ́.
Àbúrò ní wàá gbé bàbá yìí.
Bóyá wo Professor Bego, ó wá gbára ayé títí ó sì rí. Ó wá gbára ọ̀hún ó máa peléke. Ó fagbára ọ̀hún kọ́ba lẹ́nu. Ó wá fagbára ọ̀hún káwọn ìjòyè sínú lẹ́nu. Ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ̀yìn kọ́, Professor Bego ó bá lọ́rùn pàdé ó lẹ́sẹ̀ òjòjì. Ó dání tó san lọ́rùn. Professor Bego ó wá dayàn fẹ́ Olódùmarè. Ṣé bí oore ọ̀fẹ́ máa pọ̀ ó kó fẹ́ oore ọ̀fẹ́ tá a fi kú sáyé, a lè má fi kú Kẹ́hìndé òògùn tó dájú ni.
Ah, ẹ jọ̀ọ́ alàgbà, ẹ jẹ́ kí n pa. Nǹkan tó deserve nìyẹn. Mo rẹ́ láti pa ẹni. Professor Bego. Professor Bego. Hey, mo bà dáná kẹ, o tún ta àwọn èèyàn jẹ. Òun á dún láàrin àwọn pásítọ̀ ẹ̀jọ́ ń kọrin káàkiri. O tún fẹ́ fi yẹn gbabẹ̀ wọlé lẹ́yìn ìgbà tó pidán tí ò pé ẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, bọ́lọ̀ ṣàánú yín tó. Kò yẹ kẹ́ ẹ gbárù ẹni yìí láàyè. 419 original ni. Kì í ṣe èèyàn wa rárá.
Ẹ ọkú ọkú ọkú, ẹ farabalẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kí ẹ lókù èèyàn lọ́rùn. Àmín. Bí mo ṣe sọ, ṣe rí alàgbà tí ẹ ń wò níwájú yín yìí, ohun àtijọ́ ó ti ré kọjá lọ. Ṣe rí Professor Bego tí ẹ̀yin ń pè wọ́n yìí, ìgbà ìmọ̀ ni. Bí wọ́n ṣe wà yìí, wọ́n ti dàtún bí ní inú ilé ìjọsìn tiwa. Wọ́n pẹ̀lú àwọn afàdúrà jagun. Bí wọ́n ṣe wà yìí, ara àwọn alàgbà nínú ìjọ tún ni wọ́n, léyìí tó túmọ̀ sí wípé gbogbo ohun èṣù ẹ̀ṣẹ̀ wọ́n ti kọ̀ sílẹ̀, wọ́n ti dẹnu àtúnbí. So nǹkan yòówù kó dẹ̀yìn méjèèjì papọ̀, ẹ fi ojú fò kẹ́ ẹ jẹ́ kí ohun tó ti ré kọjá lọ kó ti ré kọjá lọ.
Sẹ́rí alàgbà pásítọ̀, ẹ bá ń bẹ ni, ẹ bá ń bẹ Akin, torí ó wà nínú àwọn tí mo ti fi agbára òkùnkùn rẹ́ jẹ nígbà tí mo wà nínú ayé. Akin, èmi tí ò ń wò yìí, Professor Bego, mo ti di alàgbà Bego. Gẹ́gẹ́ bí orúkọ tí wọ́n sọ mí, Ọlábọ̀dé, mo ti padà, ọlá mi ti padà sí ọ̀dọ̀ Jésù Kristi. Nígbà tí mo wà nínú ayé o, mo rò wípé kò sí agbára kankan mọ́ lẹ́yìn agbára tí mò ń lò. Kódà àga ẹ̀mí àti èṣù ó fẹ̀gbẹ́ tira wọn báyìí nígbà náà ni. Àṣé agbára kan bẹ tó ju agbára kan lọ. Mo kọlu àwọn dádì ní alàgbà pásítọ̀. Ìgbà tí mo kọlù wọn ní irin korin ọ̀kan wá tẹ̀ fún kan, mo rí wípé kò sí agbára kankan láyé àti lọ́run tí ó ju agbára Jésù lọ.
Alágbára ayé o, ẹ rọra ṣe. Olówó ọlọ́lá o, ẹ rọra ṣe. Ẹ bá rántí ọjọ́ àti sùn yín, àtúbọ̀tán lágbà o, ẹ rọra ṣe. Alágbára ayé o, ẹ rọra ṣe. Olówó ọlọ́lá o, ẹ rọra ṣe. Ẹ bá rántí ọjọ́ àti sùn